Kì í ṣe pé àbòsí wà bẹ́ẹ̀. Ṣé Muyideen yìí ṣó wọ́ tẹ̀lé tó yẹ kẹsàn pẹ́fẹ́ wọn Mẹ́ka? Mo bẹ̀rẹ̀, Muyideen tó yẹ pé Bàbá Ìjẹ̀bú ti ba ayé ẹ̀jẹ̀ yìí, ṣó wọ́ ẹni tó yẹ kẹsàn pẹ́fẹ́ wọn Mẹ́ka? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Tí bá fi ṣe pé àbòsí mi wà ń bẹ̀, tí bá fi ṣe pé bóyá ẹni plan burúkú lórí ọ̀rọ̀ yìí, ṣé lè wọ́ tẹ̀lé tó yẹ kẹ́ wọn Mẹ́ka? Mo bẹ̀rẹ̀, Bàbá Ìjẹ̀bú ló wà, ilé Bàbá Ìjẹ̀bú ló wà 24 hours. Ẹni tí tẹ́tẹ́ ti ba ayé jẹ́, tẹ́tẹ́ ti da ayé ẹ̀rù, ẹ wọ́n sọ pé fẹ́ wọn ní Mẹ́ka. Màmá pariwo yín ní gbogbo gbà, mi ò ní fi ilẹ̀ lọ́rùn. Bàbá yóò wọ́ ti kẹ́ wọn ní Mẹ́ka, kò wọ́ tiẹ̀, kò mú wà lálá ṣe. Tẹ́tẹ́ ti ba ayé jẹ́. Ẹ̀yin náà ẹ̀ wò náà, ẹ bó ṣe serious, ẹ bó ṣe concentrate lórí tẹ́tẹ́. Ṣé ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka nìyẹn? Ṣé ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka rèé? Mo bẹ̀rẹ̀, ṣé ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka nìyẹn? Ẹ wọ ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka. Ẹ ṣé Bàbá Ìjẹ̀bú wà ní Mọ́kà? Mo bẹ̀rẹ̀, ṣé Bàbá Ìjẹ̀bú wà ní Saudi? Àbí kí ló fi lọ ṣe ní Mẹ́ka? Kí ló mọ̀ tí wọ́n ń wí Mẹ́ka? Kí ló mọ̀ tí wọ́n ń sọ ní Mẹ́ka? Nígbà tó wà lójú títì, ẹ̀yin náà ẹ̀ ṣe lọ gbé ńgbà yẹn. Nígbà tó wà ní under bridge, ẹ̀ ṣe lọ gbé nígbà yẹn. Bó ṣe jẹ́ sí pé ìsìn lẹ́sẹ̀ wá rí pẹ́fẹ́ wọn Mẹ́ka. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ wà nídìí alábòsí nìyí, alábòsí nìyí. Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ̀dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán yín o. Tẹ́ bá fẹ́ ṣe oore, àwọn èèyàn pọ̀ lẹ̀ tẹ́lẹ̀ ṣoore fún o. Muyideen ní tẹ́ sọ pé fẹ́ wọn Mẹ́ka yìí, kò wọ́ tiẹ̀ o, kò wọ́ tiẹ̀ o. Muyideen kò mọ bí wọ́n ṣe ń ṣe àlọ́ àlọ́ o, kò lè ka fátíà o. Àwọn fámìlì yín, ẹbí yín wà ń bẹ̀ tí ìyà ń jẹ tẹ́bí ń pa wọn o. Ẹ rí tí wọ́n rọ. Muyideen lè wá fẹ́ wọn Mẹ́ka láti lè fi ja Kìrìsìtẹ́nì lógun, láti lè fi dá wàhálà lẹ̀ fún Àgbàlá Gabriel. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin náà ẹ̀kọ́ wo náà, ẹ̀yin náà ẹ̀kọ́ wo, ẹ gbé làákà ìkalẹ̀ kẹ́yìn náà wò pé ẹ wò bọ̀bọ̀ ẹ̀wẹ̀ tẹ́fẹ́ wọn Mẹ́ka, ṣó wọ̀ tiẹ̀, ṣó dìsáàfù ẹ̀? Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, ẹ bó ṣe concentrate lórí Bàbá Ìjẹ̀bú. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ tẹ́fẹ́ wọn Mẹ́ka, ẹ wò ó, ẹ gbé làákà ìkalẹ̀, ẹ jẹ́ kájọ rò ó náà. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin mùsùlùmí tẹ̀ wà nídìí ọ̀rọ̀ kìíní yìí tí sọ pé fẹ́ wọn mú ìdí mẹ́tẹ́ káàmpù ẹ̀yẹn, alábòsí ni yìí, ìka ni yín, ẹ̀ ń ṣe ní ire, ẹni bí ẹni àdánù ni yín. Èmi ò ní má dé máa pariwo yín gbogbo gbà, torí pé kí ni ẹ gbọ́dọ̀ ọ̀rọ̀ ní Mẹ́ka yẹn sẹ́. Mi ò ní gbà, mi ò ní gbà. Why? Àwọn èèyàn pọ̀ ńlẹ̀ tó yẹ kẹ́ ṣàánú fún abájẹ Muyideen. Muyideen àfibísí olóore, Muyideen aláìmoore tí gbogbo yín náà mọ̀ pé aláìmoore ni, tí gbogbo yín náà mọ̀ pé àfibísí olóore ni. Irú Muyideen ní Mẹ́ka, irú Muyideen yìí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ha, Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, ẹ máa ní di ẹni adùn arin lẹ. Ṣé ní Muyideen tẹ́ wò yìí, ègún wà lóye o. Gbogbo tó bá bá ṣe pátá ní yóò kábàámọ̀ o. Ẹ wo Muyideen, Muyideen tẹ́ wò yìí, ó gba omi ẹkún lójú Alhaji Oríyọmí Hamzat, ó gbẹmí ẹkún lójú Pásítọ̀ Àgbàlá Gabriel. Ìyá tó bí Àgbàlá Gabriel, ó gbomi ẹkún lójú wọn. Gbogbo àwọn tó súnmọ́ pátá ló gbomi ẹkún lójú wọn. Alájà, tẹ́yìn náà bá súnmọ́, tẹ́ bá súnmọ́ wà lẹ́tẹ̀lẹ́, yóò gba omi jẹ ẹkún lójú yín. Ẹ máa rí, ẹ lọ má kìí tẹ̀ èní lẹ̀. Ẹ máa rántí pé déètò ní Yẹ̀yẹ́ Gàmbàrí sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Ẹ tẹ́lẹ̀ yẹ ẹ̀yin, ẹ ẹ̀pù ẹ wò, ẹ spọ́ṣọ̀ rẹ wò, ẹ kówó fún kẹ wá wò bóyá ẹ ní jẹ́ kábàámọ̀, kẹ wá wò bóyá kò ní gbomi jẹ ẹkún lójú yín. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá ṣe, jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run, jẹ́ máa fi bẹ̀rù Ọlọ́run sí gbogbo tá a bá ṣe. Ìgbà tó wà lọ́dà bìrìjì, ẹ̀ rí Wáyé tẹ̀ fi rí ńgbà yẹn? Kí ló dé tẹ̀ fi rí? Ìsìn lè ẹ wá fẹ́ camp ẹ̀ mọ́lẹ̀ àbí? Eléyìí nǹkan tẹ́ ṣe yóò dá o, nǹkan tẹ́ ṣe yóò dá o. Ìwọ́n náà, ẹ̀yin náà, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Àfa yìí ló sọ, ó ní alájà láti Lẹ́kí. Ẹ wo, ń bọ̀, jẹ́ n play video yẹn, jẹ́ n tún video yẹn play, jẹ́ n tún play, jẹ́ n tún play tó yà wò nígbà o ẹ láì ṣé ń gbọ́.
Láwọlé sọ àná, ìyá dáadáa kan pè mí wọlé láti Lẹ́kì. Wọ́n wá ṣàdéhùn àwọn kankan tí wọ́n fẹ́ ṣe fún mi dáadáa. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ara dẹ̀ wọ́n, wọ́n ń bẹ nínú ìdùnnú, ara ò ní wọ́n ni wọ́n fi lérò wípé káwọn ó ṣe dáadáa fún ọmọkùnrin yìí kó tiẹ̀ kọ́kọ́ dùn orí ná. Ìyá wa náà, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tó kù tẹ́ lò láyé, Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lò. Àwọn ọmọ tí náà ò ní ráre, ìjákulẹ̀ ò ní dé báyìí. Ọlọ́jọ́ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Gbogbo àwa tí a bá mọ̀, ọjọ́ mùsùlùmí, ọjọ́ mùsùlùmí ò kọ jábọ̀ rìsà, èèyàn ní gbogbo wa. Tẹ́ bá mọ ọ̀nà tá a lè gbà rí Muyideen tí kálukú mọ̀ sí Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́, ẹ dákun. Ìyá wa yìí tí wọ́n ní ìgbà tí wọ́n ń bá mi sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ abiyamọ. Ìyá yìí wá ní àwọn rí wípé ìyá rẹ̀, ọmọ yìí níbi kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún pé àwọn wá promise owó tó tówó fún ìyá ẹ̀. Mọ̀jẹ̀ ń dáko ẹ̀ kí má máa lé yàá kì ìyá yìí ò lè bá a ṣàdúrà.
Alájà Lẹ́kí, ṣẹ́rí ìyá rẹ̀ tẹ́ promise yẹn, àwa support ẹ̀. Yes, ẹ fún yẹ lówó, ẹ establish ìyá ẹ̀. Ṣùgbọ́n Muyideen, tẹ́ bá fẹ́ ṣoore fún Muyideen, ẹ kọ́kọ́ gbé lọ sí hospital náà ní Yaba Left. Ẹ kọ́kọ́ gbé lọ sí hospital ní Yaba Left. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ ṣoore fún, tẹ́ bá mọ̀ pé lóòótọ́ àánú yín ṣe, ẹ kọ́kọ́ gbé lọ sí psychiatric hospital kí wọ́n lọ check mental health yẹ. Muyideen is not normal. Bàbá yóò kí ń ṣèyàn mọ́. Ẹ má sọ̀rọ̀ yìí díjà ẹ̀sìn, ẹ má sọ díjà ẹ̀sìn, ẹ má sọ díjà ẹ̀sìn. Kí ló dé? Why? Why? Ṣe mọ báńkì Muyideen ni? Ṣe mọ bóyá mùsùlùmí ló ṣe láti ilẹ̀ àbí Kìrìsìtẹ́nì? Ṣe mọ ni? Ẹ wá kóra yín jọ, ẹ lẹ fẹ́, ẹ fẹ́ wọn Mẹ́ka, ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ wá camp ẹ, ẹ wá camp ẹ. Ah, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ lè jẹ́ ẹ sọ fún yín, Àgbàlá Gabriel tẹ̀ ń wò yẹn, ẹ lè gbé ṣubú o, kò lè jábọ́ o. Nínú gbogbo àwọn èèyàn tágbàlá Gabriel ṣoore fún láyé, Àgbàlá Gabriel kò béèrè rí wípé ṣé Kìrìsìtẹ́nì ní àbí mùsùlùmí, kò béèrè rí. Àgbàlá Gabriel ò béèrè rí wípé kó wá béèrè pé ẹ ó fẹ́ ṣe ẹ̀pù fẹ́yàn, kó wá béèrè wípé ṣé mùsùlùmí ni yín àbí Kìrìsìtẹ́nì. Moruf Mustapha Babatunde, kò ní dáa fún ẹ, òní kú ayé máa bàjẹ́ tọmọtọmọ lágbára Ọlọ́run. Gbogbo tó bá fi ọwọ́ rẹ méjì ṣe láyé, gbogbo ẹ máa já sófo lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tó bá bí láyé, ọwọ́ méjì báyìí wàá fi gbé wọn sí ni lágbára Ọlọ́run. Láti sìn lọ pẹ̀lú kọ́tò táìpù yìí, ìwọ Moruf Mustapha Babatunde, lágbára Ọlọ́run, ọwọ́ méjì wàá fi gbé ọmọ sí, gbogbo ọmọ pátá wàá fi gbé sí ọlọ́lá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ tuntun fídíò àfáwò. Wọ́n ní alájà yẹn ló pe àwọn láti Lẹ́kí ń pọ̀, àwọn fẹ́ ran Muyideen lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ pátá ló wà lọ́wọ́ mi. Gbogbo wọn pátá, gbogbo àṣírí wọn pátá wà lọ́wọ́ mi. Yes, àwọn ni wọ́n ń control Muyideen lọ́wọ́lọ́wọ́ báyìí. Camp wọn ni Muyideen wà, àwọn dẹ̀ ni wọ́n ń control ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, fact mo sọ fún yín yẹn.
Láwọlé sọ àná, ìyá dáadáa kan pè mí wọlé láti Lẹ́kì. Wọ́n wá ṣàdéhùn àwọn kankan tí wọ́n fẹ́ ṣe fún un ní dáadáa. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ara dẹ̀ wọ́n, wọ́n ń bẹ nínú ìdùnnú, ara ò ní wọ́n ni wọ́n fi lérò wípé káwọn ó ṣe dáadáa Fún ọmọkùnrin yìí kó tiẹ̀ kọ́kọ́ dùn ún rí ná. Ìyá wa náà, Ọlọ́run ò abiyafàánù rẹ̀ bẹ́ẹ̀, gbogbo tó kù tẹ́ lò láyé, Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lò. Àwọn ọmọ tí náà ò ní ráre, ìjákulẹ̀ ò ní dé báyìí, ọlọ́àjọ kan òṣèré wájú Ọlọ́run. Gbogbo àwa tí a bá mọ̀, ọjọ́ mùsùlùmí, ọjọ́ mùsùlùmí ò kọ́ jábọ̀ rìsà, èèyàn ní gbogbo wa. Tẹ́ bá mọ ọ̀nà tá a lè gbà rí Muyideen tí kálukú mọ̀ sí Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́.
Ẹ jẹ́ ń já yín sí lọ́wọ́lọ́wọ́ báyìí, Muyideen ti wà lọ́wọ́ wọn o. Muyideen, àwọn ni wọ́n camp Muyideen báyìí, àwọn ni wọ́n control Muyideen báyìí sí. Yes, àwọn ni wọ́n camp, àwọn ni wọ́n control ẹ̀ báyìí. Àwọn ni wọ́n sọ fún Muyideen ń pé kó fi eyín lẹ̀, kó fi ìyàwó lẹ̀. Wọ́n ní kí Muyideen, wọ́n ní Muyideen bó ṣe wà yẹn, ohun tó dúró lówó nísìsiyìí pé wọ́n ní kí Muyideen kó kọ ìyàwó yẹn pátápátá, nítorí pé ìyàwó jẹ́ Kristẹni. Torí pé kí ni ó jẹ́ Kristẹni, wọ́n fẹ́ ti alájà babaláku bá ẹ̀sìn, wọ́n fẹ́ tì bọ̀, wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe.
Ẹ dákun, ìyá wa yìí tí wọ́n ní ìgbà tí wọ́n ń bá mi sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ abiyamọ. Ìyá yìí wá ní àwọn rí wípé ìyá rẹ̀, ọmọ yìí níbi kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún pé àwọn wá promise owó tó tówó fún ìyá ẹ̀. Mọ̀jẹ̀ ń dáko ẹ̀ kí má máa lé yàá kì ìyá yìí ó lè bá a ṣàdúrà fún pé àwọn arígbígbà tó gbé ẹni tó pè ń jà, bí ọba wa súnmọ́ bẹ́ẹ̀ lóòótọ́, bí pé ọba máa jà yàn olóore yàn, ẹni tọ́lá wọn bá lò ló ní sábàbí ẹ sọ̀rọ̀ fúnra yín náà ni o.
Oore wo ni wọ́n ṣe fúnra wọn? Oore wo ni wọ́n ṣe fúnra wọn? Ẹ sọ̀rọ̀ nọ́mà. Àgbàlá Gabriel o, ó ṣe oore fún Muyideen o. Èwo ni ẹjọ́ ṣe ṣoore fúnra yín? Tẹ́ bá ti sọ pé ẹjọ́ ṣeré fúnra yín yẹn, àbòsí tí ń wọ́ nìyẹn. Wọ́n ọjọ́ ṣoore kọ́kọ́ fúnra wọn. Àgbàlá Gabriel ṣe oore fún Muyideen ni. Nígbà tí Muyideen wà ní under bridge nígbà yẹn, ẹ ṣe rí kẹràn lọ́wọ́ kẹràn lọ sí Mẹ́kà ńgbà yẹn. Ṣé t'Àgbàlá Gabriel bá gbé jáde, ṣé má mọ́ rí ni? Ṣé má rí rí ni? Ọ̀ọ̀ ọ̀ọ̀ ọ̀ọ̀, ẹ jẹ́ ká máa ronú ọjọ́ àdìkìyámọ̀, ẹ jẹ́ ká máa ronú ọjọ́ àti sùn, ẹ jẹ́ ká máa ronú ọjọ́ tọ́lọ́ máa béèrè gbogbo nǹkan táwa yìí wá gbé ṣe láyé. Ọlọ́run á béèrè gbogbo ẹ̀ pátá lọ́wọ́ wa. Ẹ jẹ́ máa ronú. Ẹ má jẹ́ ká kọ́ máa ṣe nǹkan láì ní fi bẹ̀rù Ọlọ́run sí i. Jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, ẹ jọ̀ọ́, ẹ má bá wọn dá sọ́rọ̀ yìí o. Ẹ má support wọn o. Tẹ bá support wọn, wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni o. Wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni o. Má dẹ̀ máa pariwo ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, torí èmi ò ní gbà kó dá ìjà ẹ̀sìn sílẹ̀. I am a peace ambassador. Tẹ́lẹ̀ ni mo jẹ́ ambassador of fight, ambassador of wàhálà, but nísìn, I'm not ambassador of wàhálà mọ́. I'm now ambassador of peace. Gbogbo nǹkan tó bá rí pé ó fẹ́ da peace rú, I will try to come into it and settle it. That's my own. Gbogbo yín mùsùlùmí káàkiri ayé, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ má support wọn o. Àwọn ni wọ́n control Muyideen báyìí sìn, àwọn ni wọ́n control Muyideen. Muyideen ti wà lọ́wọ́ wọn. Ẹni tí tẹ́ bá rí tí Muyideen ṣe for now, látọ̀dọ̀ wọn ni. Wọ́n ti dúró tán. Ṣe rí ìyàwó Muyideen nìyẹn? Ní àná tí Mr. Kẹ́hìndé pe ìyàwó Muyideen lórí program, yes, Mr. Kẹ́hìndé tí wọ́n ra màálù fún Muyideen, tí Muyideen sọ pé òun fẹ́ gba ₦5 million. Ẹ̀ ó ṣe kí ni? Ó wọ́n pè lórí program lálẹ́ àná, ó dẹ̀ búra. Ìyàwó yẹn sì nífẹ̀ẹ́ Muyideen o. Mo bìrì yẹn, ó dẹ̀ sì fẹ́ fẹ́ Muyideen, but àwọn people yìí, àwọn mùsùlùmí yìí tí wọ́n ti camp ẹ̀ yìí, wọ́n ti ní wọ́n ti yarí ní pé kó fi ìyàwó yẹn lẹ̀. Wọ́n ní kó fi ìwé ilé lẹ̀, kó fi ilé lẹ̀, kó fi everything kalẹ̀, ní pé àwọn máa rebuild ẹ̀. Kó dáa. Àní kẹ́ máa rebuild ẹ̀, àní kẹ́ máa ṣoore fún un, but ẹ ṣe lọ́nà tó wà òkè. Tẹ́ bá fẹ́ ṣoore fún, ẹ gbé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, kó lọ bẹ̀bẹ̀, kó tọrọ àforíjì. Ẹ̀yin náà, ẹ wo ẹni tẹ́ fẹ́ rán Mẹ́kà náà. Ṣé bó mo ṣe ń play video yẹn fún yín níbi, ah, ṣé ẹ rẹ ẹni tẹ́ fẹ́ rán ní Mẹ́kà ni? Ha, Ọlọ́run má má jẹ́ kíkọ́ mi ṣe wá.
Alájà Lẹ́kì, ẹ má máa ṣòwò lófo, ẹ má máa ṣòwò lófo. 8 million mà ní Mẹ́kà ń sìn, ẹ má ṣòwò lófo. Àwọn èèyàn pọ̀ tàdé bí pa o, tó yẹ kẹlẹ́ ràn lọ́wọ́ o. Tẹ bá fún Muyideen, Alájà Lẹ́kì, tẹ bá fún Muyideen ní 1 billion, wàláì, ní láàrin oṣù kan ẹ̀ ní rójú tiẹ̀ o. Tẹ bá fún Muyideen ní 50 million láàrin oṣù kan, ẹ̀ ní rójú tí owó yẹn o. Wàláì, ẹ̀ ní rójú tí yóò ṣe ṣekúṣe ni. Kódà kẹrẹ mọ́tò fún Muyideen, wàláì, yóò máa tà á fi pílì bàbá jẹ̀bù. Kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe fún Muyideen lóore báyìí, yóò ta bàbá jẹ̀bù. Ṣé ẹ tẹ́ fẹ́ ṣoore fún nìyẹn? Ẹ ṣoore fún yẹ o, àwa support kẹ́ ṣoore fún yẹ o, but Muyideen gangan tẹ́ bá fẹ́ ṣoore fún, ẹ kọ́kọ́ gbé lọ sí hospital náà. Ẹ ó wà normal, nǹkan kan ò ṣe làákàyè ẹ, nǹkan ṣe, nǹkan kò ṣe àti gbà, nǹkan ṣe, nǹkan ò ṣe àti gbà. Ẹ kọ́kọ́ gbé lọ sí psychiatric hospital ní Yaba Left, kọ́kọ́ lọ test mental health ẹ̀ náà. Tẹ́ bá ti wá ṣe yẹn, kẹ wá lọ rehabilitate, kẹ gbé lọ sí rehabilitation. Yes, ìyẹn gangan ni pé ẹ fẹ́ ṣe oore fún. Ṣùgbọ́n nísìn, ẹ tẹ́ bá fẹ́ ṣe fún nísìn, wàláhì, gbogbo yóò máa wò gbó láì ṣe yẹn. Gbogbo tẹ́ bá ṣe, orí asán ni, orí asán ni, orí asán gidi ni. Kí lè à ń sọ? Ẹ̀yin náà wò náà, ẹ̀wọ̀n tẹ́ fẹ́ rán Mẹ́kà, ẹ̀wọ̀n tẹ́ fẹ́ rán Mẹ́kà, ẹ wò ẹ̀wọ̀n tẹ́ fẹ́ rán Mẹ́kà, kí lè wọ́ tiẹ̀? Ẹ̀wọ̀n tẹ́ fẹ́ rán Mẹ́kà.
Mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò ẹ̀yin àti Àgbàlá Gabriel. Mo ṣẹ̀ṣẹ̀ wo, kódà mo wò mọ́jú láàárọ̀ yìí ni. Kí ló dé ní kíyàwó yín má bàa yín sáìn? Kí ló dé ní kíyàwó yín má bàa yín sáìn lórí document yẹn?
Ọ̀pọ̀lọ́ ní bàbá tóbi àpò.
Ṣe é gbádùn? Mo mọ̀ ọ́n mọ̀, ṣé wọ́n mọ̀ pé mo mọ̀ ọ́n mọ̀ pé mò ń fídíò àwọn
Ẹ̀sà ọ̀pọ̀lọ́ ní ẹ̀nà ẹ̀jẹ̀ kan mọ̀ ọ̀yà.
Mi ì yẹ yín.
Ẹ máa gbẹ máa gbẹ.
Mi ì yẹ yín.
Ọ̀pọ̀lọ́ ní ọ̀pọ̀lọ́ ní bàbá débi àpò.
Ẹ̀kọ́ títa,
Ẹ̀dùgbọ́n báyẹn. That one is past tense.
Ó ti lọ.
Ẹ̀dùgbọ́n ọ̀rọ̀ àná ti lọ.
Ah!
Ẹ̀dùgbọ́n báyẹn. Ẹ̀jẹ̀ Ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Kódà mo wò mọ́jú ni. Nǹkan tẹ̀mí kan tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ìyàwó yín tẹ̀lé yín kò ń bẹ̀? Ṣé ẹ ṣàmúyàwó yín kò ń bẹ̀?
Àní ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Ọ̀gá.
Ṣé iná rí ẹ̀wẹ̀ tẹ́fẹ́ wọn Mẹ́ka? Ṣé lè wọ́ tiẹ̀? Wàláì tàláì, tẹ́ bá tíráàtì bọ̀ wọ́n bọ̀bọ̀ yìí ní Mẹ́ka, wàláì ẹ̀ waste owó yín ni, wàláì ẹ̀ waste owó ni, wàláì ẹ̀ waste owó ni, wàláì ẹ̀ waste owó ni. Ẹ kọ́kọ́ gbé lọ ẹni orí tẹ́ bá mọ̀ kẹfẹ́ ṣe fún lóòótọ́, ẹ kọ́kọ́ gbé lọ sọ́spítù náà, ẹ kọ́kọ́ gbé lọ sọ́spítù náà. Ẹ tẹ́fẹ́ wọn Mẹ́ka, ẹ rí bó ṣe ń ṣe sí ìyá ẹ ni. Ẹ dàbí àìkàn ṣe àbí kàn ṣe, ẹ kọ́kọ́ lọ rehabilitate ẹ̀ náà. That's the first step fún yín tẹ̀lé kọ́kọ́ gbé náà lórí pé ẹ fẹ́ ṣe help fún. Ẹ kọ́kọ́ filẹ̀ náà for now, ẹ filẹ̀. Àbí ṣe ẹ gbọ́ audio? Ẹ gbọ́ audio ibi tó ti ń béèrè ₦5 million, tó sọ wípé tóun bá ti gba ₦5 million, gbogbo ẹni tóun fi parọ́ mọ́ Àgbàlá Gabriel, òun máa kó jẹ padà, òun máa kó jẹ padà. Ṣé ẹ gbọ́? Ẹ ṣé ẹ gbọ́? Ọlọ́run o, Ọlọ́run, ìwọ lọ́ba lọ́jọ́ òní o, ìwọ lọ́ba alágbára o. Ṣé Àgbàlá Gabriel ò ta ẹ? Ṣé kò try ni? Ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ṣọ́ọ̀bù ẹ̀ náà, ẹ wo ṣọ́ọ̀bù ẹ̀, ẹ wo ṣọ́ọ̀bù.
Wọ́n ń béèrè yín rẹ̀, wọ́n ń béèrè yín rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Eyín mi kan ni nígbà tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, eyín yẹn kan, mo wá fẹ́ fọ̀. Fífọ̀ tí mò ń fọ̀ lọ́wọ́, eyín yẹn kan jábọ́ sórí táìsì ni, bó ṣe kán létí nìyẹn.
Kò ní kàn o.
Ẹ má bínú sí mi.
Ṣé ẹ̀ ń gbọ́ Muyideen?
Ẹ má Ẹ má bínú sí mi.
Kí Muyideen máa sọ pé yín òun kán. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Eyín mi kan ni.
Wọ́n máa lóun kan Mr. James gbà. Ẹ ti ní nǹkan báyìí. Ẹ mo ní ọ̀sẹ̀ tẹ́yìn bá ní ẹ mo ti fẹ́ sọ lẹ́nu. So Muyideen lẹ́yìn òun kẹ́ yín wo nìkan.
Àmì Jésù.
Two two bá ṣe 240 kan náà ṣe gbà yẹn.
Ẹ nígbà yẹn.
Tó bá kẹ́ èbó ti lówó lọ́wọ́ báyìí, owó ti dé. Muyideen, owó ti dé, wọ́n parọ́ fún wa, owó ti dé.
Owó èèyàn tí ì sarajọ dáadáa rẹ̀.
Ṣé wàá fẹ́ ṣe yín mi?
Ó wù mí kí n ṣe yín mi látijọ́ yẹn.
Kò sáyè, kò sáyè. Ìbá ti ṣe yín fún, a ti ṣe yín fún Muyideen.
Èyí náà ẹ̀wùn kan alájà tẹ̀fẹ́ wọn Mẹ́kà, nígbà tí wọ́n ṣe yín 200 and something thousand, Two hundred and something thousand fẹ́yàn. Ó wá ní eyín yẹn jábọ́. Bó ṣe wá jábọ́, ó wá fọ́. Alájà, ṣé yẹn bá la ka ìmú? Eyín 200,000 plus. Ah, eyín 200,000 plus lásìkò yìí, wèrè dẹ̀ sọ wípé ó jábọ́. Èyí náà wò náà, eyín two hundred and something thousand plus, kí n sọ pé eyín two hundred and something thousand plus jábọ́, ó fọ́, ṣé wọ́n lákẹ́ mu? Alájà, ẹ̀ ń tẹ́ fẹ́ ràn lọ́wọ́ nìyẹn o, ẹ̀ ń tẹ́ fẹ́ ràn lọ́wọ́ nìyẹn o. Ẹ jẹ́ ronú sí dáadáa. Olóhùn jẹ́ kejì kábàámọ̀ o. Gbogbo àwọn tọ́tọ́ ti ràn lọ́wọ́, gbogbo wọn pátá ni wọ́n sunkún o, gbogbo wọn pátá ni wọ́n sunkún o. Alájà, ẹ ní di ẹni adùn arinlẹ̀ o. Ọlá yóò máa gòkè sí o. Ẹ jọ, ẹ lọ ẹpù ya Muyideen. Gbogbo tẹ bá fẹ́ ṣe pátá, ẹ má tẹ̀ ṣe ìrìn kódà kódà kẹ ìyá rẹ ní kẹ wọ́n Mẹ́kà, ìyá rẹ gangan ní kẹ wọ́n Mẹ́kà tẹ bá fẹ́ ṣoore fún, kì í ṣe Muyideen. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ òṣì tó ń sọ, eyín two hundred and something thousand, kí wọ́n máa sọ lẹ́nu pé eyín two hundred and something thousand jábọ́, ó fọ́ eyín tí ó ṣe kò ṣe eyín 100,000, kò ṣe orí eyín 10,000, eyín two hundred and something, 200,000 plus, ó jábọ́, ó dẹ̀ fọ́. Ọlọ́run mi o! Àbí ṣé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ni ṣé bóun rèé ẹ.
Wọ́n béèrè yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Eyín mi kan ni nígbà tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, eyín yẹn kan, mo wá fẹ́ fọ̀. Fọ̀ tí mo ń fọ̀ lọ́wọ́, eyín yẹn kan jábọ́ sórí táìsì mi, bó ṣe kán létí mi yẹn, ó dùn mí o.
Ní ìgbà kí ló pè é, bó lóyún rẹ ṣe jẹ́?
Eyín yẹn ó já.
Wọ́n béèrè yín rẹ, wọ́n béèrè yín rẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Eyín mi kan ni nígbà tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, eyín yẹn kan, mo wá fẹ́ fọ̀. Fífọ̀ tí mo ń fọ̀ lọ́wọ́, eyín yẹn kan jábọ́ sórí táìsì mi, bó ṣe kán létí mi yẹn, ó dùn mí o.
Ní ìgbà kí ló pè é, bó lóyún rẹ ṣe jẹ́?
Eyín yẹn ó jábọ́ sórí táìsì mi, ló bá kán. Ó kán ni, eyín mi kan ni.
Eyín yẹn kan, eyín wo ní kan o?
Ẹ má bínú sí mi.
Ṣé ẹ̀ ń gbọ́ Muyideen?
Ẹ má ẹ má bínú sí mi.
Kí Muyideen mọ̀ sọ pé eyín òun kan. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Eyín mi kan ni.
Mr. Jẹ́.
Ṣé iná rí nǹkan báyìí? Eyín two hundred and something thousand sọ pé ó kán. Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, Alájà Lẹ́kí, ẹ jọ̀ọ́, ìyá Muyideen ní kẹ́ ràn lọ́wọ́, ọ̀ ìyàwó ẹ̀, ẹ dá ìyàwó ẹ̀ àbí ìyá ẹ̀ ní kẹ́ ràn lọ́wọ́. Tẹ́ bá kọ́kọ́ fẹ́ ràn Muyideen lọ́wọ́, ẹ kọ́kọ́ gbé lọ hospital, psychiatric hospital ní Yaba Left. Ẹ ó wà normal o, kò ṣe normal o, káṣẹ kọ́tò kọ́kọ́ lọ test mental health ẹ̀ náà. Lẹ́yìn yẹn, kẹ́ wá gbé lọ sí rehabilitation center. Ẹ fẹ́ ṣoore fún nìyẹn. Tẹ́ ẹ bá ti lè ṣe yẹn, ẹ ṣoore fún. Tẹ́ ẹ bá ti lè ṣe àwọn nǹkan tí mo sọ yìí, ẹ ṣoore fún. Ẹ já sí pé àbùsí lẹ fẹ́ ṣe. Ẹ dẹ̀ jẹ́ sọ fún yín, tí n bá sì wà lórí ilẹ̀ yìí, ẹ lè fi ọ̀rọ̀ yìí dájà sílẹ̀ o, torí mi nígbà o. Kàkà tẹ́ máa fi dájà ẹ̀sìn sílẹ̀, máa gbé yín jáde tán ni o. Lájà Lẹ́kí, ẹ̀yin gangan máa gbé jáde tán. Mi ò rán yàrá yẹ anybody o. Yes, mùsùlùmí ni mí náà. Yes, Àgbàlá Gabriel sí Christian. Ẹ̀hẹ́, Àgbàlá Gabriel ó ń ṣe òdodo, ó wà lórí òdodo, mo ṣe dúró tán. Mi ò rí ibi tí Àgbàlá Gabriel ó fẹ́ ṣe orí fẹ́yàn kó wá sọ wípé ṣé mùsùlùmí ni àbí Christian, kò ṣẹlẹ̀ rí. Tẹ́sán mo ṣe support ẹ̀, mo ṣe ń support Àgbàlá Gabriel. So tẹ́ bá rò pé bóyá ẹ lè fi nǹkan yẹn gbé Àgbàlá Gabriel ṣubú, àbí ẹ lè fi tarnish image Àgbàlá Gabriel, àbí ẹ lè fi dá ìjà ẹ̀sìn sílẹ̀, mi ò ní gbà, mi ò ní gbà o. Wàláì, má gbé ń jáde tán ni. Ṣé ìwé Mẹ́kà ló kàn lórí ọ̀rọ̀ Muyideen? Àníkẹ́ gbọ́dọ̀ hospital kẹlẹ́ test mental health ẹ̀ ẹni Mẹ́kà. Ah, èmi support kẹ́ ṣe oore fún yẹ o, ẹ fún yẹ lówó o, ẹ establish yẹ o. Ọtún Muyideen yẹn, Muyideen yẹn, Muyideen yẹn, bẹ́ẹ̀ tẹ́ bá fún 1 billion láàrin oṣù kan, ẹ ní mọ bó ṣe ṣe. Bẹ́ẹ̀ fún ní 1 trillion láàrin oṣù kan, ẹni mọ bó ṣe ṣe. Wàláì tàláì, ẹ wá dúró ṣọ́ọ̀bù tí wọ́n gbà fún, ṣọ́ọ̀bù one point something million tó fi open fún, ó jẹ, ó jẹ, ó jẹ ẹrun. So kílẹ̀ fẹ́ wá ṣe fún tòní jẹ ẹrun? Bó dẹ̀ ṣe wà yẹn, kò sí bàbá Jẹ̀bú ní Mẹ́kà, kò sí bàbá Jẹ̀bú Saudi. So kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Bàbá Jẹ̀bú yẹn, ó ti wọnú ẹ̀jẹ̀, kò lè filẹ̀.
Alájà, èyí tẹ́ máa fi waste almost 8 million lórí bọ̀bọ̀ yìí, ẹ ṣoore fún àwọn tó wà ládùúgbò yín, àwọn ẹbí yín tí wọ́n ti wọ́n ti ẹ ṣoore fún wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ kí ní ìdíjẹ sí o, ẹ má sọ díjẹ sí o. Professor díjẹ sí mi ò ní gbà o. Mi nítorí pé àjọ jẹ́ mùsùlùmí kan náà kí wọ́n máa gbè lẹ́yìn àbòsí o. Mi ò lè torí pé àjọ jẹ́ mùsùlùmí kan náà kí wọ́n rò pé bí a máa gbè lẹ́yìn àbòsí láyé láyé. Mi ò lè gbè lẹ́yìn àbòsí láyé. Lódodo ni màá wà. Anabi sallallahu alaihi wasallam, anabi ní kúlẹ̀ akọwala kanamura, anabi ní ká sọ òdodo bó ti ń kókòrò tó. Yes, so ẹ̀yin èèyàn, òun gbogbo yín ti gbọ́ yẹn, òun gbogbo yín ti rí yẹn níbi tí àwọn tó ṣe kí ni, àwọn tó fẹ́ mú Àgbàlá Gabriel ní Mẹ́kà nìyẹn. Fídíò yẹn mo play fún yín yẹn, tẹ́ ẹ gbọ́, ẹ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí kẹ́ lè dáhùn. So nísìnyí, Muyideen under caption wọn ni Muyideen wà báyìí. Kò yẹ yín? Under caption Muyideen ni, under ìgangan ni Muyideen wà báyìí. Under caption wọn, caption wọn tó fẹ́ wọn Mẹ́kà yìí ni Muyideen wà báyìí. Àwọn dẹ̀ ni wọ́n control ẹ̀ báyìí. Anything tó bá ṣe, ibẹ̀ ló ti jáde wá. Kò yé yín? Bí ẹ gbọ́.
Láwọlé sọ àná, ìyá dáadáa kan pè mí wọlé láti Lẹ́kì. Wọ́n wá ṣàdéhùn àwọn kankan tí wọ́n fẹ́ ṣe fún un ní dáadáa. Ọlọ́run ò àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ara dẹ̀ wọ́n, wọ́n ń bẹ nínú dùnnú, ara ò ní wọ́n ni wọ́n fi lérò wípé káwọn ó ṣe dáadáa fún ọmọkùnrin yìí kó tiẹ̀ kọ́kọ́ dùn ún rí ná. Ìyá wa náà, Ọlọ́run ò àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tó kù tẹ́ lò láyé, Ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lò. Àwọn ọmọ tí náà ò ní ráre, ìjákulẹ̀ ò ní dé bá yín. Ọlọ́àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Gbogbo àwa tí a bá mọ̀, ọjọ́ mùsùlùmí, ọjọ́ mùsùlùmí ò kọ jábọ̀ rìsà, èèyàn ní gbogbo wa. Tẹ́ bá mọ ọ̀nà tá a lè gbà rí Muyideen tí kálukú mọ̀ sí Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́, ẹ dákun. Ìyá wa yìí tí wọ́n ní ìgbà tí wọ́n ń bá mi sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ abiyamọ. Ìyá yìí wá ní àwọn rí wípé ìyá rẹ̀, ọmọ yìí nídìí kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún bó àwọn wá promise owó tó tówó fún ìyá ẹ̀. Má jẹ́ ń dáko ẹ̀ kí má.
Àwa yìí, àwa support ìyá ẹ o, wàláì tàláì, a support ẹ, ṣe dáadáa fún ìyá ẹ, ṣùgbọ́n òun gangan, ẹ kọ́kọ́ gbé lọ sọ́spítù náà, ẹ kọ́kọ́ gbé lọ sọ́spítù náà, kọ́kọ́ lọ check mental health ẹ for now. Oore oore ńlá tẹ́lẹ̀ ṣe fún nìyẹn. Ẹ̀yin ṣé ẹ rí bó ṣe ń ṣe pẹ̀lú ìyá ẹ̀ ní? Ẹ wo bó ṣe ń ṣe pẹ̀lú ìyá ẹ̀ náà. Ẹ gbọ́ ohun tó ń sọ nípa ọ̀rọ̀ ìyá ẹ̀. Níbo ni fídíò yẹn gan wà tó ti ń sọ̀rọ̀ sí ìyá ẹ̀ báyìí? Níbo ló wà o? Fídíò yẹn dà o? Nígbà tí wèrè Muyideen yìí, nígbà tó wà ní under bridge, ẹ rí ngbà yẹn o. Ìsìn ẹ ṣe wá mọ̀ pé ẹ fẹ́ mú má bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, àwọn ni wọ́n mú Muyideen má bẹ́ẹ̀ báyìí o. Àwọn ni wọ́n control ẹ̀ báyìí sí o. Ṣó ti yé yín? Àwọn ni wọ́n control ẹ̀ báyìí. So tí n bá expose wọn báyìí, wọn ò ní jáwọ́. Bí mo ṣe expose wọ́n yìí gọ̀gọ̀gọ̀ ló ṣe máa jáwọ́. So èmi máa advice yín, gbogbo ẹni tẹ́ bá wà nídìí ẹ̀ pátá pátá, from A to Z, ẹ try láti jáwọ́. Ẹ ṣe kí ni? Ẹ try láti jáwọ́. Ẹ jọ tó yọ Ọlọ́run, ẹ try láti jáwọ́. Ìfọlọ́run bá bẹ̀ yín, ẹ gbìyànjú, ẹ try gbogbo best yín, ẹ try láti ẹ jáwọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jáwọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí tó continue, mo sáré ṣàlàyé kan lórí ọ̀rọ̀ tàlẹ́ ìsàn. Ó yà wá lẹ́nu o. Ẹ gbọ́, alájà bọ̀dá Muritala Babalọ́lá, wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé èèyàn mélòó lẹ ti help ní area yín?
Ẹbí ní ká sọ òdodo bó ti ń kókòrò tó.
Èèyàn mélòó lẹ ti help ní area yín tẹ fi wá wò pé Muyideen o, Mọ́kà ló kàn tẹ fẹ́ gbé lọ o? Ẹ̀ràn ìyá Muyideen ní Mẹ́kà, ẹ establish ìyá Muyideen ní, ìyá Muyideen ní kẹ́ ṣoore fún òun ní kẹ́ rán ní Mọ́kà. Muyideen ò wọ́ ti Mẹ́kà, kò mọ̀kọ́ tó fẹ́ lọ ṣe Mẹ́kà. A kò lọ ta kàábà mọ́ yín lórí, a lọ ta kàábà mọ́ wọn lórí ní Mẹ́kà ní. Ẹjọ́ Alájà wa, owó yín lágbára Ọlọ́run, Ọlọ́run ní sọ yín di ẹni adé àwọn ilẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kẹ́ kábàámọ̀ o. Kò sáwọn tó bá Muyideen ṣe tí ò gbomijé omijé lójú wọn o. Alájà Oríyọmí sunkún o, Àgbàlá Gabriel sunkún o. Ẹ kílẹ̀ mọ́mì tó bí Àgbàlá Gabriel tó ìyá wọn gan, àwọn náà tún sunkún o. Frustration lórí ọ̀rọ̀ olórí burúkú ọmọ Muyideen yìí, frustration yẹn ló mú Alájà Oríyọmí tí tẹ́lẹ̀jọ́ Oríyọmí tó fi ń fi ìbínú sọ̀rọ̀ yìí. Ibi tí Alájà Oríyọmí ti sọ̀rọ̀ yẹn dáná, frustration ló mú wọn o lórí ọ̀rọ̀ olórí burúkú Muyideen náà nìyẹn. Torí pé Alájà Oríyọmí wọn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí láyé. Gbogbo alama Alájà Oríyọmí ò sọ bẹ́ẹ̀, wọn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí láyé. Lórí ọmọ Muyideen náà ni frustration ti wá fún má nìyẹn. Ẹ̀yin náà sọ pé ẹ̀yin náà fẹ́ dá wọlé, ah, ó máa frustrate yín, ẹ má jẹ́ kábàámọ̀. Wàláì agbésíta bí ọmọdé mẹ́jọ, ẹ má wo ẹ̀yẹn tíráyẹ̀ ìyá ẹ̀ làwọn support kẹ lọ ṣe ìrànlọ́wọ́ fún. Tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún òun náà, ẹ gbé lọ hospital. Ẹ̀yin náà ẹ wà láti Oríyọmí, nǹkan tí wọ́n ṣe rí.
Ah, ẹ ní sórí rẹ̀.
Wàláì mi ò blame Alhaji Oríyọmí o, mi ò blame wọn o, frustration ni o. Tó bá rí tí wọ́n kọ́ fúnra ẹ̀ bá rí frustration gbà mí gan, tó bá rí frustration gbà mí, wàá ṣí inú bí. Wàláì wọ́n náà wò.
Ah, ẹ ní sórí rẹ̀. Ah, ẹ ní sórí rẹ̀. Ẹ ní sórí rẹ̀. Ní dábẹ́yìn àtẹ̀tẹ̀ ìgbìjà. Àbẹ́ yà wòlé ni. Torí ọmọ wa kéré nù ayé. Àbó yìí dàrú ni. Wọ́n ní wọ́n tẹ̀lé gbà lọ́wọ́ ni mo fi jẹun. Àwọn tí wọ́n gbà lọ́wọ́ ni mo fi jẹ yẹn ni. Kí tó gbé kámẹ́rà sí ẹ̀rọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà, mo wá mi kí ọgbọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ tẹ̀yìn àbí mo jókòó rà àbí mo já afọ́fù gbé mu àbí mo chase class wá sórí social media. Ẹ mo jọ́ mo ti wà ní ẹ̀ mo ti ṣe mo ti lẹ̀ wọ̀n. Ní ìgbìjà bí nìkan ni mo bá lẹ̀ wọ̀n náà. Tẹ́lẹ̀ nìkan ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abuja, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense senseless support. I don't think that ẹ̀ mọ̀ ẹ́ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you find. You should know him inside out, what he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. You say, àwọn ẹdẹ ń dìmọ́lé. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Rìtáàbẹ̀ tó bá ronú competition rí, ọmọ ló jìyà nù ayé. Tó bá ronú competition rí, ọmọ ló sàn lẹ́nu.
Ṣẹ́yìn náà ń gbọ́? Ṣẹ́yìn náà ń gbọ́? Ẹ́ frustration ló fà á o lórí ọ̀rọ̀ Muyideen dẹ̀ ni o. Alájà Lẹ́kì, ẹ ṣọ́ra yín o. Ẹ má jẹ́ kí Muyideen kó yín síta bọ́jọ́ mẹ́jọ o. Tẹ́ bá lọ ẹ̀kọ́ Muyideen, wàláì èpè máa jà yín o. Alájà, wàláhì tàláhì súnmọ́bìlá, èpè á jà yín o. Tẹ́ bá máa dúró àwọn èèyàn tó ti ṣépè, ẹlòmíì bọ́ sí òwò báyìí, obìnrin mi bọ́ sí òwò, ó tọ́ ọba bẹ́ tí ṣépè fún Muyideen pé àdàbí tí wàá kí ṣe pé abẹ́ obìnrin ló bá gbàjáde ló kù tí wọ́n ṣépè fún. Àìmọye arúgbó, àwọn arúgbó tí ò níye. Alájà, ohun tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel, ẹ máa dúró kan tó affect ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dá nínú àwọn ọjọ́ wọn lọ sọ fún mi pé àwọn ṣẹ̀ṣẹ̀ dáná lánàá ni, láti jọ ìwọ̀n dáná. Even kí lórúkọ ẹ̀ ooo, olórí burúkú ọmọ Muyideen yìí, nítorí ẹ̀ níjọ́ sọ́ọ̀lì tó kọjá wọn dáná, ìyá kan dákú ní ṣọ́ọ̀ṣì, ìyá kan dájú ní ṣọ́ọ̀ṣì, ó dákú. Èmi ẹ wá wá dúró damages tí mo bá ti cut tó ti cause. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó fẹ́ róore gbà látọwọ́ ẹnìkan, táwọn náà wò pé ẹ pẹ̀lú kan tí Muyideen ṣe yìí, ẹ kódà èmi mi ò ní ṣoore fẹ́ anybody mọ́ o, mi ò ní ṣoore fẹ́ anybody mọ́ o.
Látara pé ìgbà tó wọ́n rí wa tọ́yìn kan tí Muyideen ṣe f'Àgbàlá Gabriel yìí, irú ẹni yẹn, ẹni tó pa almost gbogbo dajì Nàìjíríà, tó pa wọ́n lẹ́kún, ó pa èmi kan sunkún, kò sẹ́ni tó mi ò fẹ́ yọ lójú ẹ̀, àfàwọn ìka èèyàn tọ́jú olórí burúkú nìkan ni. Nígbà tó padà yá, gbogbo tó support ẹ̀ náà tó jẹ́ blogger, gbogbo wọn turn back. Alájà Lẹ́kì, ọ̀nà tí mo sọ yẹn máa dé mọ́lẹ̀. Kí ló ìyàwó mi dáadáa, ìyàwó mi, ìyá mi Esabod, nígbà tí Esabod rí òdodo, ó yí padà, ó turn. Fídíò Esabod kọ́kọ́ ṣe ni pé Esabod ó kọ́kọ́ ṣépè fún, kí lórúkọ ẹ̀, fún Àgbàlá Gabriel. Èpè tó ṣẹ́ yẹn kò dẹ́, ó ń pè lólè, ó ń pè Àgbàlá Gabriel lólè. Ìyẹn Esabod ní fídíò tó kọ́kọ́ ṣe fún Àgbàlá Gabriel, olè ló ń pè Àgbàlá Gabriel, olè, olè, olè. Ó ní olè ni, ó ní 419 ní ìgbà kan àwò kan. Ìgbà tó máa yá, nígbà tí Àgbàlá Gabriel, ìgbà tí ìyá Esabod náà rí òdodo, táwọn náà rí òdodo, kí ló ṣe? Wọ́n u turn, wọ́n turn back. Ẹ wo, ẹ wo, ẹ wo àǹtí mi Lizzy Anjorin, àwọn náà sọ tẹ́lẹ̀ wípé ah, Àgbàlá Gabriel o, ó máa ṣẹ̀wọ̀n, Àgbàlá Gabriel o, ó máa ṣègbà, Àgbàlá Gabriel o, Àgbàlá Gabriel o kò ní lọ scot free, Àgbàlá Gabriel o, igbá àwò kan. Nígbà tí àǹtí mi Lizzy, nígbà táwọn náà rí òdodo ọ̀rọ̀, àwọn náà ṣe kí ni? Wọ́n yí turn, wọ́n tọrọ àforíjì lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, lójú ẹsẹ̀ lójú tọrọ àforíjì. Mọ́mí Alájà Lẹ́kì, ṣé ẹ̀yin lẹ́yìn wá fẹ́ tẹ́rì sí ẹ nǹkan tí Esabod yẹn yí padà lé lórí pé ẹ ẹni tó bá fẹ́ ṣe Ọlọ́run ló kù tí yóò máa bú Àgbàlá Gabriel. Odidi Esabod ó U-turn, Esabod U-turn pátápátá, odidi Esabod U-turn. Màmá, ẹ gbọ́ kọ́ tẹ́ Esabod kọ́kọ́ sọ náà, ṣèmi kò tó kọ́kọ́ sọ lélẹ̀.
Àgbàlá Gabriel. Muyideen, I was called by the woman in your church. He is a church member. Báwo ló ṣe máa sọ pé pàdé ẹni tó ń ta ṣájà ó kọ́lé fún ah? It's pre-planned. You acted it. You acted it. Stop fooling people. Àwọn pásítọ̀ kan wà lórí social media yìí sẹ́.
Ṣẹ́yìn náà gbọ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger bẹ́ẹ̀. Yẹn ń block wèrè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger bẹ́ẹ̀ tí wọ́n pọ̀, tí wọ́n jáde, tí wọ́n attack Àgbàlá Gabriel, gbogbo wọn pátá ni wọ́n yú tán pé a tàbá fẹ́ jẹ̀bi Ọlọ́run. Ẹ wo, ẹ gbọ́ tàǹtí mi Lizzy náà, nígbà tí àǹtí mi Lizzy náà ṣe kíni, táwọn náà yú tán padà, tí wọ́n yú tán padà pé ẹ lórí burúkú ni bàbá Muyideen o, Muyideen yìí akóṣíbérò ni o. Ẹ gbọ́ àǹtí mi Lizzy Anjorin.
Ẹ má jà, èmi àti anybody ò já o. We are cool together, we are cool together. Ẹ jọ ọgbà ẹ̀yìn abiyamọ, ẹ dáríjì Gébú. Ọmọ 30 years kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú. Tábà ọmọ ẹni bá ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ àkílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì, kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, pàṣán yẹn ti tó, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹni pé èmi gan mo sì ń bínú sí o, mo sì ń bàjá, mo sì ń bàjá. Ok, ẹ òun wá dà? Where is the video? Fún mi fídíò yẹn, fídíò tí dandan máa play ẹ lọ́la. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ rí i pé mo kúnlẹ̀ because.
Ṣẹ́yìn náà rí pé àǹtí mi Lizzy Anjorin, kí ni wọ́n ṣe yẹn? Ṣe pé wọ́n bẹ̀bẹ̀? Ṣé wọ́n bẹ̀bẹ̀ àbí wọ́n bẹ̀bẹ̀? Kí ló wá ṣe yìí? Ẹ wo Alájà Lẹ́kì, ẹ jọ̀ọ́ o, ọ̀pọ̀lọpọ̀ bá bẹ̀ yín o, ẹ tètè take U-turn, kẹ má lọ jẹ́ kí Muyideen lọ dẹ̀ tí yín o. Tẹ bá lọ aláàkú Muyideen lọ dẹ̀ tí yín lásán, ó kù yín ku ara yín nìyẹn o. Wàláì, wọ́n máa ṣe kí ni? Ó máa dẹ̀ tí yín, ó máa stain yín gan, ó dẹ̀ máa jára kí yín. Ẹ wo, Muyideen á fẹ́ di yín síta, á gbé síta bí ọmọjọ́ 8, á damage orúkọ family yín. Alájà Lẹ́kì, Alájà Lẹ́kì, á damage orúkọ family yín. Ẹ ti jápa.
Ẹ help ìyá ẹ̀, ìyá ẹ̀ kọ́kọ́ ní kẹ́ lọ help. Tẹ́ bá fẹ́ help òun, ẹni kó ń gbọ́ kó gbọ́ hospital lọ́nà. Ẹ làákàyè wà òkè o, kò wà òkè, kó tẹ̀ kọ́kọ́ lọ ṣe brain test náà, mental health náà. That's the help you can do for him now. Adẹ̀bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ má sọ issue yìí, ẹ jọ̀ọ́, ẹ má sọ díjẹ ẹ̀sìn. A ní díjẹ ẹ̀sìn, ẹ má sọ díjẹ ẹ̀sìn. Àfọlọ́wọ́ bẹ gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ issue yìí, ẹ má jẹ́ ká sọ díjẹ ẹ̀sìn. Ẹ̀bẹ̀ mú bẹ̀, ẹ má jẹ́ ká sọ díjẹ ẹ̀sìn nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé kí tó máa lọ, mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa bàbá Suebebe àtàwọn ọmọ wọn. Ẹ kí tó continue, ẹ má gbàgbé, ìwọ tó bá nídìí àgbo high blood pressure, diabetes, kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó sì cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tẹ́tì ọ̀dọ̀ Yahya Gambari ló máa ti rí. Ọlọ́pẹ́ mo dẹ̀ jogún àgbólé ló fà. Ìmọ̀ pé àjogún bá confirm ni, ló bì ṣeré ṣeré. Nǹkan àjogún bá confirm ni, kì í ṣeré. Ọlọ́pẹ́ mo jogún bá àgbónlé, mo jogún kí ni, mo jogún bá àgbónlé làgbo mi ṣe confirm. Wọ́n náà tètè kàn sí Yahya Gambari o. Jẹ́ ẹ sọ fún ẹ, ẹlòmíì máa sọ pé kò sí cure fún BP. Cure wà fún BP tó confirm, torí pé ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ bó ṣe máa ń treat BP yẹn kó tó di kọ́wọn òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ bó ṣe máa ń treat diabetes, ìtọ̀ ṣúgà, kó tó di kọ́wọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátápátá pátápátá ni mo jogún. Ah, mo ń bọ̀, ẹ jẹ́ n play video Alhaji Oríyọmí yìí tán. Mi ò padà play ẹ̀ tán lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ n sáré play ẹ̀ tán.
Ẹni sórí rẹ̀.
Mami alájà, ẹ̀yin ni mo ń play ẹ̀ fún o, kẹ́ lè fi mọ̀ pé, kẹ́ lè fi mọ damages tí bàbá yìí cost o. Alhaji Oríyọmí, wọ́n ṣe báyìí láyé. Frustration ló mú wọn ṣe, frustration ni, it's a frustration.
Ní dáfẹ́yìn àtẹ̀tẹ̀ ìgbìjà abẹ́ yá wèrè ni lórí ọmọ wa kéré nú ayé. Àbó yìí dàrú ni wọ́n lọ́wọ́ tó fi gbà lọ́wọ́ yín mo fi jẹun. Àwọn tí wọ́n gbà lọ́wọ́ yín mo fi jẹ èèyàn ni. Kí tó gbé kámẹ́rà sí ẹ̀yọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà mo wá mi ẹgbọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ tẹ̀yìn àbí mo jókòó àbí mo já afọ́fún gbé mu àbí mo chase class wá sórí social media. Ẹ mọ tó mo ti wà lórí ẹ̀ ni mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n. Mi gbìjà bí mi kọ́ ni mo bá lẹ̀ wọ̀n náà. Tẹ́bí mi kọ́ ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. I neglected my family. I could not reach my children.
Gbogbo ẹni tẹ́ bá ń bínú sọ́lájú Oríyọmí lórí pé lórí nǹkan tí wọ́n sọ yìí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Gbogbo àtẹ bá ń rò pé bóyá, ah, ohun tí Alhaji Oríyọmí sọ yìí ò dáa, ọwọ́ yẹn ti pọ̀ jù, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Frustration ni, wàláì. Tó bá frustrate èèyàn gbà míì, nǹkan tó yẹ kíyàn ṣe yẹn máa ṣe. Tí frustration bá dé ojú ẹ̀ ń gbà míì, ohun tó yẹ kíyàn dánwò yẹn á dánwò. So ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń bínú lórí ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má afọlọ́nbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ yìí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Frustration ni, wàláì. Ṣé iná ti rí Alájà Lẹ́kì àti wàfà àti wàfà tájà Lẹ́kì pé ní pé kẹ́ máa wá káàkiri, ó ti wà lọ́dọ̀ yín, ṣebí ẹ ti káàmpù ẹ̀. Ẹni tí tó bá ṣe ń sìn Muyideen kọ́ máa bà yín lórúkọ jẹ́ ni. Torí ok, ṣèbí mùsùlùmí ni, ṣèbí ó ti wà lọ́dọ̀ yín, ó yá, tó bá wá lọ́n play tẹ́tẹ́ ńkọ́? Tó bá táwọn Yorùbá tún rí ilé bàbá Ìjẹ̀bú ńkọ́? Ṣé wọ́n ní máa pè mọ́ yín pé ẹ̀ ṣèbá mùsùlùmí ni wọ́n gbé, ó yá, kí ló tún ṣe yẹn? Bàbá Ìjẹ̀bú kọ́ ló. Ẹ má jẹ́ borúkọ yín, Alájà Lẹ́kì, ẹ má má jẹ́ kí wèrè ọmọ burúkú yìí borúkọ yín jẹ́ fa. Ẹ lọ ṣe oore fún yẹ àwọn èèyàn pọ̀, ẹ kó wá fáwa, ẹ kó wá fún wa, ká pín owó fáwọn èèyàn. Ebi ń pa àwọn èèyàn. Ẹ wo Mr. Kẹ́hìndé, 50,000 náà fúnlẹ̀ lẹ́lànà, àfihàn 10 ní 5,000 lórí TikTok. Ebi ń pa àwọn èèyàn, ẹ kó wá ká ṣoore fáwọn èèyàn. Ká ṣoore jàtijàti fún kan fún ọmọ òfò tó ya aláìmoore tí tẹ́gùn ti wà lórí wèrè. Ẹ wẹ kí tó sọ̀rọ̀ bàbá Suebebe, kí tó sọ̀rọ̀ bàbá Suebebe, ẹ̀yin tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yahya Gambari o. Ọlọ́run ò ní jẹ́ ká kúkú òjijì. Ṣé ní BP yẹn tó bá pẹ́ jù lára, tíyẹn bá ẹni tó ń bá wa lọ rí nǹkan ìjáyà láti bẹ̀, ó lè dídì sí stroke from there, nítorí ó lè jásálì kìámọ̀.
Ọlọ́run jẹ́ ká rí kó jìjì o. Tètè order fún àgbo high blood pressure lọ́wọ́ Ìyá Gàmbàrí. Tètè order fún àgbo high blood pressure lọ́dọ̀ Ìyá Gàmbàrí. 100% sure ni, 100% confirm with no doubting. Ọ̀rọ̀ ká lọ kábọ̀ kó a ti ṣe fún mi dáadáa. Ìdí tí mo rẹ̀ fi ní lọ́wọ́, ẹlẹ́mi máa sọ pé, ah, kò sí cure fún BP jọ, kò sí cure fún BP. Ọmọ ìyá mi, cure wà fún légbòogi tó confirm. Yes, ìdí ni pé ìdí tèmi fi ní lọ pé ọlá pé èmi jogún àgbónlé. Ohun tí àwọn bàbá wa yá àtijọ́, ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe ń treat ẹ̀jẹ̀ ríru yẹn, BP yẹn, kó tó di páwọn òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa yẹn, ó ní bó ṣe ń treat ìtọ̀ ṣúgà yẹn diabetes, kó tó di páwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni Ìyá Gàmbàrí jogún. Táìsì àlàgbọ̀ ṣe confam, lágbo mi ṣe yàtọ̀. Tẹ́lẹ̀ confam pé mo jogún àgbónlé, kò ń ṣeré. Mo ṣe máa fi ìwé ọ̀yìn. My sister Mutairu Olúwatóyìn, I love you too, ma. I really love you too. I really, really, really love you too, ma. Thanks very much. Kò lè confam ẹ̀ wípé mo jogún àgbo ni mo ṣe máa fi ìwé ọ̀yìn. Ẹlòmíà máa sọ wípé ọmọ kékeré, ọmọdún mélòó ni kí ni. Ìyá Gàmbàrí, Ìyá Gàmbàrí is small but mighty. A small body, big engine. Òun ni Ìyá Gàmbàrí tó ń wo yìí. Èmi jogún àwọn òṣèré máa wá káàkiri. Tí wọn bá dẹ̀ wò wé náà, wà á rí pé bí àwọn bàbá wa ayé àtijọ́ ni ìwé tó ń wò yìí, ó lè rírú ẹ̀ láyé mọ́ sìn. Ìyá wa wá fún mi. Even gbogbo àwa ọmọ tí wọ́n bí 1998, 1999, 2000, àbárùwé yìí láyé. Higher education ni pẹ́ẹ́lí tó pálí àgbólókùn mẹ́ yẹn jẹ́ ẹ̀sìn ṣàṣà níra àgbo tí wàá wá dé bẹ̀, tí wàá wá débi tó ní bá. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ yẹn bó ṣe ń treat ẹ̀jẹ̀ ríru yẹn kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bó ṣe ń treat ìtọ̀ ṣúgà kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni Ìyá Gàmbàrí jogún. Ọmọ ìyá mi, Ọlọ́run jẹ́ ká kúkú òjijì. Tí diabetes náà bá pẹ́ jù lára, ó máa ń fa ìgbà àdájìná láti bẹ nǹkan máa wọnú egbò yẹn. Tètè kàn sí Ìyá Gàmbàrí, tètè kàn sí Ìyá Gàmbàrí. Àgbọ̀nbẹ tó máa cure, permanent cure. Tájà fi sẹ́yìn lẹ́gùn fi sọ wàláì tàti ṣe fáwọn èèyàn tí ò níye. Message mi lórí WhatsApp, tó bá pè direct kò ní lọ orí WhatsApp, wá ti get Ìyá Gàmbàrí. Message mi lórí 09138403276. Ọlọ́run jẹ́ ká fi àárẹ̀ ṣọdún. Gbogbo ìdábẹ́ ní diabetes yẹn sì, àwọn tó bá ní diabetes, irú ọjọ́ ọdún yẹn sì, ẹ̀ní lè jẹ́ nǹkan tó wù ú. Gbogbo ẹni tẹ́ ní diabetes, tó bá di ọjọ́ ọdún sí, ẹ̀yin lè jẹ́ nǹkan tó wù yẹn. Ẹ̀yin náà wo o, tètè kan, ẹ tètè kan sí Ìyá Gàmbàrí. Àgbo tó máa cure BP yẹn fún yín pátápátá, tó cure diabetes yẹn yányán, tẹ́ni gbúrú ẹ̀ mọ́. Tá dàbí sẹ́yìn lẹ́gùn fi sọ ọ̀dọ̀ Ìyá Gàmbàrí lẹ́tì rí. That's my number, 09138403276. Ìjogún àgbọ̀n lé lágbo mi ṣe yàtọ̀. Ẹ̀yin ọkùnrin náà tí kò ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, tí ó kéré jọjọ orí yín lọ, táwọn obìnrin wá ń sá fún yín torí ẹ̀, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Bóyá wọ́n bí mú ẹ o, bóyá kọ̀ọ̀kan ló ṣe é tó fi kéré o, wàláì tó bá lu àgbo Ìyá Gàmbàrí, yóò jẹ́ kó yọ dé size tó bá fẹ́. Tó bá ti yọ dé size tó bá fẹ́, o dẹ̀ nílò mọ́. Tó bá ti wá lò mọ́ yẹn, permanent ni, kò dẹ̀ ní side effect kọ̀ọ̀kan tó kọ́ 100% natural herb ni, àfi chemical mix ẹ̀. Tó bá notice ọ̀rẹ́ pé àwọn bàbá wa yá àtijọ́ wọ́n fẹ́ ìyàwó 10, ó dẹ̀ satisfy wọn, wọ́n bímọ bíi 50. Gbogbo nǹkan tó bàbá yẹn lò tó fi ń ta kété dáadáa tó satisfy ìyàwó 10, ìyàwó mẹ́rin, ìyàwó 15, gbogbo ẹ̀ pátá ló kún bí tí mo jogún. Tó tètè kàn sí Ìyá Gàmbàrí o láti dáadáa ni. Obìnrin tó ní problem fibroid tí ó jẹ́ kó yín dó sí ẹ lára, o ti lo 10 years, 7 years ilé ọkọ olóyún àròdàlẹ́ rí, wọ́n ti fẹ́ lé ẹ jáde, o ti káàkiri ọ̀dọ̀ àwọn afá, ọ̀dọ̀ àwọn pásítọ̀, babaláwo, wọ́n ti gbẹ́ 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 gbogbo ẹ̀kọ́ láyé. 091, ah, ó tọ́ ni o, sísítà mi yẹn máa ṣeun jàre. Mo ṣe mistake, mo ṣe 39 rẹ̀. O ti lọ sọ́dọ̀ àwọn pásítọ̀, ọ̀dọ̀ àwọn àfáà, wọ́n ti gbẹ́ káàkiri. Tètè kàn sí Yàyà Gàmbàrí. Yes, àgbo wà tó confirm ẹ pé wàláì, even kí fibroid yẹn kó ti yọ bí oyún oṣù 6, tó bá lu àgbo Yàyà Gàmbàrí. 0913844403276. 09138403276. That is correct.
Even kí fibroid tó níyẹn kó ti yọ bí oyún oṣù 10, wàhálà tó bá lọ àgbé Àgàmbàrí wà bíbí ọmọ. Kí fibroid yẹn pé 10, báyọ̀ ọgbọ́n rẹ̀ yóò clear rẹ̀, kò dẹ̀ ní wù mọ́ láyé. Tó bá lọ sọ operation fibroid á tún wù padà, but tó bá lọ gbé Àgàmbàrí kò tú wù mọ́ láyé. Tó tètè kàn sí Àgàmbàrí, ọmọ ìyá mi. Ẹ̀yìn tí tó bá ṣe ṣàṣà ní àgbo tó bá débi tó ní bá. Náà kí tó wá bọ́ síbi ọ̀rọ̀ bàbá Suebebe, tí bá ti sọ̀rọ̀ díẹ̀ tán sí, I'm going to TikTok. Ẹ wá pàdé mi lórí TikTok lórí ọ̀rọ̀ bàbá Suebebe. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọmọ wọn, mo fẹ́ ṣe wáàsí lé wọn lórí, mo fẹ́ ṣe wáàsí. But kí tó sọ, jẹ́ ká kọ́kọ́ gbọ́, ká kọ́kọ́ wo fídíò yìí ná. Jẹ́ ká kọ́kọ́ wo fídíò yìí ná. So alájà Lẹ́kí, ọ̀rọ̀ tí yín ti tán bẹ́ẹ̀ yẹn o. So ẹ jọ̀ọ́, afọlọ́wọ́n bá bẹ̀yìn ni, ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, ẹ lọ ṣe ìrànlọ́wọ́ fún ìyá Muyideen, ṣẹ gbọ́? Ṣùgbọ́n Muyideen yẹn, tẹ́ bá kó 10 billion sí fún láàrin oṣù kan, kò ní mọ bó ṣe ṣe o. Àfità bàjẹ́bù ni o. Bẹ́ẹ̀ ra mọ́tò fún, àfità bàjẹ́bù ni. Bẹ́ẹ̀ rán lọ sí Mẹ́kà, ata kàábà ní Mọ́kà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ta kàábà láwọn èèyàn lórí kábà. Ó lè lọ gbé kíní àṣetánì, kíní tó máa ń jókòó àṣetánì báyìí, ó lè gbé kúrò bẹ́ẹ̀, àbí kó lọ yọ omi sẹ́musẹ́mu, ó lè gbé omi sẹ́musẹ́mu yẹn tí kọ̀ǹga tí kọ̀ǹga yóò gbé tó gbé wá Nàìjíríà mi. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Fídíò yìí lórí ọ̀rọ̀ bàbá Suebebe, ẹ jẹ́ ká gbọ́.
Òun ló ti wá ń yọ sílẹ̀ yìí báyìí. Á ṣèmí ibi oore, wọn á fi bí sú báyìí. Á ṣèmí ibi oore káyì lọ́wọ́ Suebebe tí wọ́n gbé lọ sórí kinní tí wọ́n ní wọ́n ràn lọ́wọ́. Ó sọ láìpẹ́ kí n tó travel, ó ní àwọn ọmọ òun ò wá, àwọn ìyàwó òun ò wá ságbàlá Daniel ibi tó ń Àgbàlá Gabriel ibi tó ń wà. Ó nítorí pé ilé tí wọ́n kọ́ fún wọn kọ́ sádó. Adó ni wọ́n ti wá gbé bàbá Suebebe parẹ́ òyà. Ìrànlọ́wọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́, ẹ wá ṣe ságbàlá Gabriel. Tí wọ́n ti wá di tipátipá fún bàbá Suebebe kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel, nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀ pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́ tó wá máa mọ́nítọ̀ ẹ̀kẹ́ wá gbé sọ́dọ̀ ló fa ti Muyideen. Ẹ fẹ́ràn Muyideen lọ́wọ́ àfìgbà tó dágbàlá Gabriel tó ń gbọ́dọ̀ yín tẹ̀ ń fún lẹ́gba. Tí èèyàn bá máa ṣèrànlọ́wọ́, kó má jẹ́ kókó ìdí ọ̀pẹ. Ẹni tó bá wá láti Ìkirè tó wá ràn lọ́wọ́ wá, ẹ ṣèrànlọ́wọ́ fún síkìrì ń bẹ̀, káwọn ará Ìkirè rí ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ lọ kọ́lé fún nínú Àgbàlá Gabriel, dájúdájú ẹ ti sọ́dọ̀mọ ìjọ yín, tó dẹ̀ lè jẹ́ pé mùsùlùmí lòun gan. So àwọn nǹkan wọ̀nyí ló gba ọgbọ́n, ló dẹ̀ gba advice. That is the reason why tèmi ò ṣe bá wọn dá sí. Gbogbo oore tó náà ń ṣe yẹn, oore ẹlẹ́kẹ̀ẹ́ ẹ̀dẹ́ ni, kò ní túmọ̀, because àwọn tẹ̀ ní kọ́lé fún, tẹ̀ ní
ṣe gbogbo ẹ̀ fún.
Yìí tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún yìí, wọn ò níṣẹ́. Ṣé lé ló kàn? Ṣé lé ní solution bàbá Suebebe? Ṣé lé àti mọ́tò ní ti parí olódó? Ṣé lé ní àwọn solution tó jẹ́ tiwọn? Ẹ̀dẹ̀ máa kọ́lé ọ̀hún, ẹ̀ tún kọ sọ́dọ̀.
Mi fẹ́ pẹ́ púpọ̀ lórí Facebook torí àwọn tó máa cut fídíò tó fẹ́ máa gbé káàkiri yẹn. Mi fẹ́ kọ́ tètè rí mi jí cut. Bàbá wa yìí, bàbá, nígbà tí ẹ sọ̀rọ̀, ẹ ní ṣé solution ní ilé, ṣé solution Suebebe, ẹni ṣé ilé ni, ẹni ẹ wọ́n kọ́lé sí. Bọ̀ kí tó sọ, wọ́n kọ́lé sí àgbàlá ẹ, wọ́n ń fọ́ọ̀sì, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ẹ jẹ́ n play ẹ̀tàn náà, ẹ jẹ́ n play ẹ̀tàn, ẹ jẹ́ n play ẹ̀tàn, ẹ jẹ́ n play ẹ̀tàn, ẹ má bínú.
Ilé tí wọ́n kọ́ fún wọn kọ́ sádó. Adó ni wọ́n ti wá gbé bàbá Suebebe parẹ́ òyà. Ìrànlọ́wọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́, ẹ wá ṣe ságbàlá Gabriel. Tí wọ́n ti wá di tipátipá fún bàbá Suebebe kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel, nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀ pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́ tó wá máa mọ́nítọ̀ ẹ̀kẹ́ wá gbé sọ́dọ̀ ló fa ti Muyideen. Ẹ fẹ́ràn Muyideen lọ́wọ́ àfìgbà tó dágbàlá Gabriel tó ń gbọ́dọ̀ yín tẹ̀ ń fún lẹ́gba. Tí èèyàn bá máa ṣèrànlọ́wọ́, kó má jẹ́ kókó ìdí ọ̀pẹ. Ẹni tó bá wá láti Ìkirè tó wá ràn lọ́wọ́ wá, ẹ ṣèrànlọ́wọ́ fún síkìrì ń bẹ̀, káwọn ará Ìkirè rí ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ lọ kọ́lé fún nínú Àgbàlá Gabriel, dájúdájú ẹ ti sọ́dọ̀mọ ìjọ yín, tó dẹ̀ lè jẹ́ pé mùsùlùmí lòun gan. So àwọn nǹkan wọ̀nyí ló gba ọgbọ́n, ló dẹ̀ gba advice.
That is the reason why tèmi ò ṣe bá wọn dá sí. Gbogbo oore tó náà ń ṣe yẹn, oore ẹlẹ́kẹ̀ẹ́dẹ́ ni, kò ní túmọ̀, because àwọn tẹ̀ ń kọ́lé fún, tẹ̀ ń fún lówó oṣù yìí, Tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún yìí, wọn ò níṣẹ́.
Ṣe gbogbo ẹ̀ fún.
Ṣé lé ló kàn? Ṣé lé ní solution bàbá Suebebe? Ṣé lé àti mọ́tò ní ti parí olódó? Ṣé lé ní àwọn solution tó jẹ́?
Bàbá, ẹjọ́, torí tọlọ́run, ṣé Àgbàlá Gabriel ṣóun ló dìídì kọ́ ilé fún Suebebe? Ìjà máa wádìí ohun gbogbo ká tó máa sọ̀rọ̀, ẹ máa ṣe investigation. Òun ni Kùránì ṣe sọ fún wa wípé ìjà kọ́ńfàsìkú bìnnábà in fàtàbà yánu. Kùránì ní tẹ́ bá gbọ́ kọ̀ọ̀kan, fàtàbà yánu. Do your investigation, make your research, search here, do your investigation. Bàbá, ẹ kàn ń sọ̀rọ̀, ẹ kàn ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́, ṣé Àgbàlá gbé àkọ́kọ́ náà, adó tí Suebebe wà ń gbà yẹn, ṣé wọ́n tọ́jú ẹ̀? Adó nígbà tí Suebebe wà ládùn ọ̀hún, ṣé wọ́n ń tọ́jú ẹ̀? Ṣáwọn ọmọ rẹ̀ ń tọ́jú ẹ̀? Ìbéèrè. Àdó ẹ, ṣé Àgbàlá Gabriel ló sọ wípé òun fẹ́ kọ́lé fún bàbá Suebebe, àbí bàbá Suebebe ló dídí request fúnlé? Ó yá, ẹ wo fídíò bí tí Suebebe ti request fúnlé. Ah, Yagambari Ọlọ́run, ah, oh, I'm so intelligent. Suebebe òun ló request fún ilé. Àgbàlá Gabriel kọlu dídì àgbà Suebebe dẹ̀ ló, Suebebe ló wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Suebebe. Ah, ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Suebebe ló wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Suebebe ló jẹ́ kí ni ló wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ta ni? Lọ sọ́dọ̀ kí ni? Àgbàlá Gabriel. Ó yá, ẹ wá gbọ́. Ah, mò ń bọ̀, mò ń bọ̀, network yìí fẹ́ ṣe.
Tani?
Mò ń bọ̀, ẹ má bínú, ǹjẹ́ má bínú, mò ń bọ̀. Ó yá, ẹ wá wò ó, ẹ wá gbọ́ o, ẹ farabalẹ̀ gbọ́ o. Ibi tí Suebebe tó ti ṣe fídíò tó ti ń tọrọ ìrànlọ́wọ́, mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ jẹ́ ká ṣe kí ni, mo fẹ́ jẹ́ ká rí bẹ́ẹ̀, mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ ká gbọ́, torí bàbá tó sọ̀rọ̀ yìí, àwọn ò ṣe investigation. Bàbá kan lanu kalẹ̀, atẹ́gùn kan ń bọ́lẹ̀, ọ̀rọ̀ kan ń bọ́lẹ̀ lẹ́nu bàbá yẹn. Bàbá ò ṣe investigation kankan lórí ọ̀rọ̀ yìí. Ó yá, ẹ kọ́kọ́ wá gbọ́, ẹ gbọ́.
Olùfẹ́ mi ò tilé toko ní Nàìjíríà lókè òkun, Dayọ̀ Adéwùmí lórúkọ tèmi, tẹ́yìn olólùfẹ́ mi mọ̀ sí Súlè Suebebe. Ẹ̀yin àgbàlẹ̀ ní tí èèyàn bá dákẹ́, tara ẹ̀ àbá dákẹ́. Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe fẹ́ dákẹ́ kí tara mọ́ bàbá mi dákẹ́. Mo ti wà nídìí iṣẹ́ eré orí ìtàgé náà, ilẹ̀ ta sí, ṣùgbọ́n látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi ò ralẹ̀ débi pé màá kọ́lé, débi pé màá ní mọ́tò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe wá sábà yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun níbikíbi lágbàáyé. Ẹ jọ̀ọ́, mo tọrọ, mo ń bẹ̀bẹ̀ fáànú yín ni. Ẹ wá ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà donílé lórí, kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, torí gbogbo ibi tá à ń lọ tó ń pè mí sí láti lọ ṣeré náà, ọ̀kadà ni mo gùn káàkiri. Nígbà yìí gan, agbára gígùn ọ̀kadà yẹn gan kò sí mọ́. Torí bẹ́ẹ̀ mo ṣe ń bẹ̀bẹ̀ tí mò ń tọrọ, tí mò ń bẹ̀bẹ̀. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, ẹ ṣàánú fún mi. Ọlọ́run á ṣàánú yín. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, àgbà náà ò ní wọbẹ̀, owó ò ní tán lọ́wọ́ yín, iná ò ní tán yín. Wọ́n ní àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Mo ti bá bàbá wa Àgbàlá Gabriel sọ̀rọ̀, àwọn náà ti dúró nídúró pé àwọn máa ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo tilé toko, ẹ dákun dábọ̀, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kémi náà donílé lórí, kémi náà dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ ṣàánú fún mi. Mi ò fọ̀rọ̀ ara mi pamọ́ o.
Torí ẹ̀ mo ṣe ké gbàjarè sí yín. Ẹ jẹ́ kémi náà jẹ́ gbádùn. Ẹ jẹ́ kó ẹ bá mi.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà gbọ́? Ẹ jọ̀ọ́, kí ni bàbá Suebebe ń tẹnu mọ́? Kí ni bàbá Suebebe ń tẹnu mọ́? Ó ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi náà di onílé lórí. Bàbá Suebebe ó ní ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, èmi náà fẹ́ di onílé lórí, ẹ jẹ́ kémi náà di onílé lórí, ẹ jẹ́ kémi náà digbá, ẹ jẹ́ kémi náà dàwó. Ẹ dẹ̀ sọ wípé ẹ ṣe lẹ́ ló kàn. Ṣé Àgbàlá Gabriel ló dídì kọ́lé fún wọn ni? Ṣé bí Suebebe ló request fúnlé? Suebebe gógó ló request fúnlé. Wáyé téèyàn máa ń ṣe báyìí? Wáyé tẹ̀ ń ṣe investigation kẹ́ tó sọ̀rọ̀? Bàbá, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé bóyá gbogbo nǹkan lẹ rí. Ẹ̀ ṣe investigation. Bàbá àgbàlagbà níyìn. Tírú àwọn ọmọ kékeré yìí bá jáde tá sọ̀sọ̀ kú sọ, ó yẹ kẹ́ gbá wa létí ni pé yá gbọ́ ó, ó yá, ẹ lọ ṣe investigation. Bàbá, ẹ̀yin lè bá jáde tẹ wọ́n ń tẹ́ ẹ̀ ṣe investigation lórí nǹkan tí ẹ mọ̀. Bàbá, ó yẹ kẹ́ ṣèwádìí, ó yẹ kẹ́ ṣe investigation kẹ́ tó máa láǹdì máa sọ̀rọ̀ pé Suebebe ṣé ilé ni solution ẹ̀. Ah ah, Suebebe ló request fún lé náà. Kí ni ẹbí Àgbàlá Gabriel gan bẹ́ẹ̀? Ẹ wá, ta ló wá sọ? Ṣé Àgbàlá Gabriel ò béèrè lọ́wọ́ Suebebe pé ibo ni kí wọ́n kọ́lé sí fún? Suebebe ló sọ pé kó má kọ́ sádò, ó ní Ìbàdàn lòún fẹ́, ó ní kó máa gbóhùn lọ sí Ìbàdàn. Kò dẹ̀ sí ìdí tí Suebebe fi sọ pé kó máa gbóhùn lọ sí Ìbàdàn, nítorí pé kí ni? Àwọn ọmọ Suebebe ò tọ́jú ẹ̀mí tó wà Adó. Ẹ̀yin ọmọ Suebebe, ẹ ti ṣe àgbákò níwájú Ọlọ́run o. Bí bàbá yìí ṣe kú yẹn, ẹ jẹ́ tètè máa lọ tọrọ àforíjì báyìí. Màá káyà fún inú Al-Qur'ani tẹ́fì mọ̀ pé ẹ ti ṣe àgbákò ayé àtàlùkìyámọ̀. Màá káyà gbogbo ẹ mọ́sọ́ bèbè kó jásí pé gbogbo yín ẹ pé 20 ẹ láti sìn, ẹ tètè máa lọ tọrọ àforíjì lọ́wọ́ bàbá yín. Bọ̀ kí tó wọ bẹ̀, ẹ jẹ́ tuntun ìbá play fún gbogbo wa ká tún gbọ́, ká tún gbọ́ dáadáa. Bàbá tó sọ̀rọ̀, ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣẹ́ni pé Suebebe gọ́gọ́ ló béèrè fúnlé? Ṣẹ́yìn náà ti rí pé Suebebe gọ́gọ́ ló béèrè fúnlé? Àbí ẹ̀ gbọ́? Ẹ tún gbọ́.
Lókè òkun. Dayọ̀ Adéwùmí lórúkọ tèmi, tẹ́yìn olólùfẹ́ mi mọ̀ sí Súlè Suebebe. Ẹ̀yin àgbàlẹ̀ ní tí èèyàn bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́. Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe fẹ́ dákẹ́ kí tara mọ́ bàbá mi dákẹ́. Mo ti wà nídìí, mi ò ralẹ̀ débi pé màá kọ́lé, débi pé màá ní mọ́tò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe wá sábà yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Nàìjíríà lókè òkun, níbikíbi lágbàáyé. Ẹ jọ̀ọ́, mo tọrọ, mo ń bẹ̀bẹ̀ fáànú yín ni. Ẹ wá ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà donílé lórí, kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Ṣé ń gbọ́? Ó ní ẹ jẹ́ kémi náà di onílé lórí. Suebebe sọ wípé ẹ jẹ́ kémi náà di onílé lórí. Kí wá ní fọ́tà Àgbàlá Gabriel ń bẹ́ẹ̀? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run sọ wípé wàlá tẹ́kfù mọ́lẹ́sà lákàbí ílímù inna samuwa wàlí basara wàlí fuada ulaika ni masiulan. Ọlọ́run ní gbogbo nǹkan tó bá mọ̀ nípa ẹ̀, ohun tó bá ti mọ̀ nípa ẹ̀, Ọlọ́run ní dákẹ́. Ọlọ́run bá ní dákẹ́, nítorí pé kí ni? Inna samuwa wàlí basara wàlí fuada, etí tó fi ń gbọ́rọ̀ yẹn, Ọlọ́run ní a máa béèrè lọ́wọ́ etí yẹn pé kí ló fi gbọ́ láyé. Ìwọ tó ń gbọ́ àbòsí, Ọlọ́run máa béèrè inna samuwa, kí ló fi etí ẹ̀ ṣe láyé? Ọlọ́run máa béèrè. Wal basara, ohun tó fojú ẹ̀ rí báyìí, Ọlọ́run máa béèrè. Wal fuada, gbogbo orúgun kọ̀ọ̀kan nínú ara ẹ pátá lọ́lọ́run ó béèrè bó ṣe lò ó, tó fi mú ẹnu ẹ tó fi ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run máa béèrè bó ṣe lò ó. Àbí ṣé ọmọ kọ́lọ́run máa béèrè ni? Ọlọ́run máa béèrè, Ọlọ́run máa béèrè, Ọlọ́run máa béèrè gbogbo tó fẹ́ inú ẹ sọ yẹn. Ọlọ́run máa béèrè, Ọlọ́run máa béèrè pé where is your proof? Ẹ̀rí ẹ̀dá wùlá ìka àríwọ̀sẹ̀ wùlà ọwọ́ ẹ̀ tó fi ń comment, tó ń comment irọ́, Ń comment irọ́, tó ń comment irọ́, tó fi comment irọ́ yẹn, ọwọ́ ẹ̀ yẹn Ọlọ́run máa béèrè bó ṣe lò ó. Bàbá, ẹ rí ni. Hey. Oh. Bàbá, ẹ fuck up, man, ẹ fuck up. Inú ẹ gbọ́ náà. Ìbí Suebebe ló ń béèrè ilé yìí, Suebebe ló ń béèrè ilé pẹ̀lú ẹnu ara ẹ̀. Ha, Ọlọ́run, ẹ gbọ́, ẹ tuntun gbọ́.
Kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, torí gbogbo ibi tá à ń lọ tó ń pè mí sí láti lọ ṣeré náà, ọ̀kadà ni mò ń gùn káàkiri. Ní báyìí gan, agbára gígùn ọ̀kadà yẹn gan kò sí mọ́. Torí bẹ́ẹ̀ mo ṣe ń bẹ̀bẹ̀ tí mò ń tọrọ, tí mò ń bẹ̀bẹ̀. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, ẹ ṣàánú fún mi. Ọlọ́run á ṣàánú yín. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, àgbà náà ò ní wọbẹ̀, owó ò ní tán lọ́wọ́ yín, iná ò ní tán yín. Wọ́n ní àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Mo ti bá bàbá wa Àgbàlá Gabriel sọ̀rọ̀, àwọn náà ti dúró nídúró pé àwọn máa ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo tilé toko, ẹ dákun dábọ̀, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kémi náà donílé lórí, kémi náà dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ ṣàánú fún mi. Mi ò fọ̀rọ̀ ara mi pamọ́ o, torí ẹ̀ mo ṣe ké gbàjarè sí yín. Ẹ jẹ́ kémi náà jẹ́ gbádùn. Ẹ jẹ́ kọ́ ẹ bá mi ṣe kọ́kàn èmi náà ó balẹ̀. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú fún mi. Àánú yín ni mò ń tọrọ, àánú yín ni mò ń bẹ̀bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ìfọlọ́run bẹ̀ yín ni, ẹ ṣàánú mi o. Ẹ ṣé.
Jẹ́ tiwọn, ẹ dẹ̀ máa kọ́lé ọ̀hún, ẹ tún kọ sọ́dọ̀ ara yín.
Ṣé ti gbọ́, bàbá? Ẹ̀yin náà ẹ wá gbọ́ nǹkan tẹ̀yin wá sọ. Bàbá wa, ẹ wá gbọ́ nǹkan tẹ̀yin wá sọ. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ̀yin wá sọ. Ẹ gbọ́ nǹkan tẹ̀yin wá sọ. Ẹ gbọ́ nǹkan tẹ̀yin wá tún sọ again.
Àwọn èèyàn lè dìde láti bẹ̀, òun ló ti wá ń yọ sílẹ̀ yìí báyìí. Á ṣèmí ibi oore, wọn á fi bí sú báyìí. Á ṣèmí ibi oore, kò ní mú làákàyè lọ́wọ́. Suebebe tí wọ́n gbé lọ sórí kinní tí wọ́n ní wọ́n ràn lọ́wọ́, ó sọ láìpẹ́ kí n tó travel, ó ní àwọn ọmọ òun ò wá, àwọn ìyàwó òun ò wá ságbàlá Daniel bí tó ń Àgbàlá Gabriel bí tó ń wà. Ó nítorí pé ilé tí wọ́n kọ́ fún wọn kọ́ sádó. Adó ni wọ́n ti wá gbé bàbá Suebebe parẹ́ òyà. Ìrànlọ́wọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́, ẹ wá ṣe ságbàlá Gabriel tí wọ́n ti.
Bàbá, ìgbà tó wà ládó, àwọn ọmọ rẹ̀ ò tọ́jú ẹ̀, àwọn ọmọ rẹ̀ ò yá sí. Tó bá wá ṣe ìrànlọ́wọ́ sí fún, tó bá wá ṣe ìrànlọ́wọ́ fún ládó, ta ló fẹ́ máa mójútó? Ta ló fẹ́ máa tọ́jú ẹ̀? Àwọn ya anybody ò tọ́jú ẹ̀ nígbà tó wà ládó, wọn ò tọ́jú ẹ̀, wọ́n pàtì ni wọ́n yá sí ẹ́, wọ́n yá sí. Tó bá wá ṣoore sí fún bẹ́ẹ̀ sí, báwo ló ṣe fẹ́ ṣe? Ta ló fẹ́ máa tọ́jú ẹ̀ ẹni tó síkì tí ò lè rè mọ́? Àbí ṣé ẹ mọ̀ pé wọ́n gbọ́ ọmọdọ̀ fún ni?
Ti wá di tipátipá fún bàbá Suebebe kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀ pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́tọ́ wá máa mọ́nítọ̀ ẹ̀kẹ́ wá gbé sọ́dọ̀ ló fa ti Muyideen. Ẹ fẹ́ràn Muyideen lọ́wọ́ àfìgbà tó dágbàlá Gabriel tó ń gbọ́dọ̀ yín tẹ̀ ń fún lẹ́gba. Téèyàn bá máa ṣèrànlọ́wọ́, kó má jẹ́ kókó ìdí ọ̀pẹ. Ẹni tó bá wá láti Ìkirè tó wá ràn lọ́wọ́.
Ṣé wá rí gbogbo èèyàn ọmọ Suebebe, ẹ lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run o. Tí bàbá yín fi kú, ẹ pa bàbá yín tì, ẹ yá sí ẹ kò tọ́ wa, ẹ bàbá yín ò tọ́ yín, bàbá yín ò yá sí yín. Ìyẹn ò kí ń ṣe excuse níwájú Ọlọ́run o. Kò kí ń ṣe excuse níwájú Ọlọ́run o. Ṣe rí níbi tí Ọlọ́run pàtàkì àwọn òbí dé fún wa, tọ́lọ́run pàtàkì àwọn òbí dé, Ọlọ́run ní no matter anything táwọn òbí yín bá ṣe fún yín, Ọlọ́run ní ẹ má ṣe ṣíọ̀ sí wọn o. Ọlọ́run ní ẹ má bá wọn yan dín o. Ṣàmọ̀ wípé nínú àárín fín tó lágbára jù tí wọ́n lè ṣe fọ́lọ́run, Òun ni pé kéèyàn máa fi nǹkan wí Ọlọ́run. Nínú àrífín tó ní agbára tí ó ní ṣe fọlọ́, òun ni kéèyàn máa sin nǹkan míì yàtọ̀ sọ́lọ́run. Bẹ́ẹ̀ ṣe wò mí sìn yìí, àwa mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, ẹ̀ṣẹ̀ tá mọ̀ pé ó ní agbára jù, tó lé, tó dẹ̀ ní agbára jù, òun ni ẹ̀ṣẹ̀ tó ṣe wípé kéèyàn ṣe kinní pẹ̀lú Ọlọ́run, kéèyàn wá orogún pẹ̀lú Ọlọ́run, òun ni ẹ̀ṣẹ̀ tó lágbára jù lọ́dọ̀ àwọn mùsùlùmí. Tó já sí pé irú ẹni bẹ́ẹ̀ tó irú ẹni bẹ́ẹ̀ bá kú síbẹ̀, ẹ onítọ̀hún ò lè rí àforíjì láyé. Ìyẹn tó bá ṣe ẹbọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá sọ pé nínú Kùránì, Ọlọ́run ní wà ń já dákà, bismillahir rahmanir rahim. Ọba mi ní wà ń já àdáka ala an tushrika bihi ma laysa laka bihi ilmun. Ọlọ́run ní ẹ̀yin ọmọ, táwọn òbí yín tó bá gbìyànjú, tí wọ́n ṣe wàhálà, tí wọ́n dààmú lórí yín wípé kẹwàá sìn, pé kẹwàá máa sìn kan míì. Ọlọ́run ọba ló sọ ní Suratu Luqman. Ọlọ́run ní wà ń jahadaka ala an tushrika bihi ma laysa laka bihi ilmun. Ọlọ́run ní táwọn òbí ẹ bá fẹ́ force ẹ, táwọn òbí ẹ bá ń force ẹ pé kó wá ṣe orogún pẹ̀lú Ọlọ́run, ṣé mọ̀ pé Ọlọ́run ló dá wa? Ọlọ́run náà ló dá àwọn òbí wa. Ṣé mọ̀ pé Ọlọ́run ju àwọn òbí wa lọ times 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 billion? Ok, Ọlọ́run wá ń sọ wípé táwọn òbí yẹn tó bá try, tí wọ́n gbìyànjú pé kẹ́ ẹ rí òun Ọlọ́run bá fín, Ọlọ́run bá ní fàlátù tí wọ́n mọ́. Ọlọ́run ní ẹ má tẹ̀lé wọn o, ẹ má rí Ọlọ́run fín o. Kí lọ́run bá wá sọ tẹ̀lé? Ọlọ́run wá ní ẹ wà sọ ibi wù máa fi dùnìyà ma'rufan. Ọlọ́run ní ṣùgbọ́n ẹ ṣe ọ̀rẹ́ pẹ̀lú wọn. Ẹ ṣe kí ni? Ẹ ṣe ọ̀rẹ́ pẹ̀lú wọn. Fi dùnìyà ma'rufan. Kẹ́lẹ̀ ṣe dáadáa pẹ̀lú wọn. Dáadáa tó bá tọ́ kẹ́ ṣe fún wọn, ẹ ṣe fún wọn. Ẹ má torí pé àwọn òbí yín sọ pé kẹ́ ẹ rí Ọlọ́run fín, kẹ́ wá torí ẹ̀ máa rí òbí yín fín. Ẹ má torí pé àwọn òbí yín sọ pé kẹ́ wá sìn nǹkan mi yàtọ̀ sọ́lọ́run, kẹ́ wá torí ẹ̀ máa bá àwọn òbí yín yan dì. Ṣé ti rí pé Ọlọ́run gan jẹ́ kó yẹ pé má gbìjà òun Ọlọ́run lára àwọn òbí ẹ̀ o, má gbìjà Ọlọ́run lára àwọn òbí ẹ̀. Táwọn òbí ẹ̀ bá sọ pé kó wá rí Ọlọ́run fín, Ọlọ́run ní má ṣe, ṣùgbọ́n má wàá torí ẹ̀ sọ wípé ẹ mọ́mí mi ní kí n rí Ọlọ́run fín, ẹ mi ò ní bá sọ̀rọ̀ mọ́, ẹ mi ò ní ṣe dáadáa sí mọ́, bí títí wẹ́rẹ́ mọ́ Muyideen nìyẹn, gẹ́gẹ́ bí kan tó sọ sí ìyá ẹ̀. Ọlọ́run ní ẹ tó bá ní kó wá rí mi Ọlọ́run fín, Ọlọ́run ní wàá sọ ibi wù máa fi dúnìyà ma'rufan. Ọlọ́run ní ṣe dáadáa pẹ̀lú wọn nílé ayé, ohun tó bá lẹ́tọ̀ọ́ kó ṣe fún wọn, kó ṣe fún wọn. Má tọ̀hún tó bí ẹ bá ṣe fún ẹ. Ọ ìyẹn mọ́ sùn bèbè, ẹ máa lọ tọrọ àforíjì báyìí, ẹ máa lọ tọrọ àforíjì báyìí báyìí báyìí. Torí pé kí ni ẹ tí bàbá yín fi kú, ẹ kí ẹ nípa ẹ, ẹ yọjú sí bàbá yín, ẹ neglect bàbá yín. Lóòótọ́ bàbá yín lè má, ó lè má tọ́jú yín lóòótọ́, ó lè pa yín tí ìgbà tẹ̀ wọ́n kékeré lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ò sọ pé ká fi ibi ká, Ọlọ́run ò sọ pé ká fi ohun táwọn òbí wa bá ṣe fún wa ká fi san wọ́n lẹ́san. Irọ́. Kódà káwọn òbí ẹ kó máa dójú tì ẹ, kí bàbá ẹ máa mutí káàkiri àdúgbò, kó máa jábọ́ sínú kọ́tà lónìí, jábọ́ sínú kọ́tà lọ́la, tó yẹ pé bàbá yẹn ń dójú tì ẹ. Ó gbọ́dọ̀ torí ẹ̀ sọ pé wàá bá bàbá yẹn yànjú. Ó gbọ́dọ̀ torí ẹ̀ sọ wípé ò ní ṣe dáadáa fún un. Ó gbọ́dọ̀ torí ẹ̀ gbé ọwọ́ sókè lórí àwọn òbí ẹ̀. Ṣó ti rí gbé ọmọ sí bèbè, bó bá ti wù kẹ́ pọ̀ tó, ẹ máa lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti ṣe Ọlọ́run o, torí pé tó bá di jáde kìyàmọ́, Ọlọ́run ò ní béèrè lọ. Gbogbo excuse tẹ́ ẹ̀ mú wá láyé yẹn kò tọ́jú wa, kò sí kíní kan, kò sí kan tó kọ́ Ọlọ́run pẹ̀lú yẹn o. Ọlọ́run ò ní béèrè gbogbo yẹn o. Excuse kọ́ nìyẹn o, excuse kọ́ nìyẹn o. Irúgbìn ni wá, ẹ má gbàgbé, irúgbìn ni wá.
Ṣèbẹ́ni tó gbìn wá ní bàbá wa, ilẹ̀ tó wù wá níyà wá ẹ̀já ṣẹ̀tọ́ wọn. Bọ́bá ń bẹ láyé, ẹ jẹ́ kárọ̀jú ṣẹ̀tọ́ wọn o. Bọ́bá sì ti kú, ẹ jẹ́ ká ṣàdúrà fún wọn. Irúgbìn ni wá, ṣèbẹ́ni tó gbìn wá ní bàbá wa. Ìyẹn mọ sún èbèbè bó ti wù kẹ́ jẹ́ lónìí, bàbá yín ló gbìn yín. Irúgbìn ni wá, ṣèbẹ́ni tó gbìn wá ní màmá wa. Ìyẹn mọ sún èbèbè, gbogbo ohun tẹ́ bá rí ẹ̀dá lónìí, bàbá yín ló gbìn yín. Tí bàbá yín ò bá gbìn yín ni, téyìn ò bá gbìn nǹkan sínú ilẹ̀ ni, kí ni ilẹ̀ fẹ́ wù jáde? Muyideen kì í ṣe mùsùlùmí o. Ẹni tó bá pè ní mùsùlùmí gan-an, ó ní bí trash. Irúgbìn ni yín, irúgbìn ni wá, ṣèbẹ́ni tó gbìn wá ní bàbá wa. Ẹ̀yin ọmọ Suebebe, ilẹ̀ tó wà níyàwó ẹ̀já ṣètò wọn o. Ilẹ̀ tó wà làwọn ìyá ọjà ṣètò wọn o. Bọ́bá ń bẹ láyé, ẹ jẹ́ kárọ̀jú ṣètò wọn o. Bọ́bá sì ti kú, ẹ jẹ́ ká ṣàdúrà fún wọn. Àwọn tó ti kú kò kúkú yé wá sí ìjọmọ wa. Àwọn tó ti kú kò kúkú yé wá sí ìjọmọ wa. Bínú ìkẹ́ ni wọ́n wà tí wọ́n ń gbádùn ní ọ̀dọ̀ Ọlọ́run, tàbí ilé iná tí wọ́n jí àtàn gbẹ̀san wọn. Tàbálàfo iná pẹ̀lú àlùjọ́nà ló ń gbé. Ọba tó pòkú sọ́dọ̀ dàkún bá kẹ́ òkun wa o. Ọba tó pòkú sọ́dọ̀ dàkún bá wa kẹ́ òkun wa. Yẹn mọ sún bèbè bẹ́ẹ̀ ṣe rí dáadáa ṣe fún bàbá yín láyé. Bí bàbá yín ṣe kú yìí, ẹ gbìyànjú kẹ́ sin bàbá yín. Ẹ gbìyànjú kẹ́ dá yẹ̀pẹ̀ sára bàbá yín. Ẹ bo bàbá yín láṣìírí. Ẹ̀yin ọmọ sún bèbè, ẹ̀yin náà máa bímọ o. Ẹ̀yin náà máa bímọ, ẹ máa bímọ, ẹ máa bímọ, ẹ bímọ. Ẹ dá àṣírí bo bàbá yín. Ẹ má pa bàbá yín tì. Ẹ má fi bàbá yín kalẹ̀. Gbogbo tẹ́ ń sọ yẹn kò ń ṣe excuse níwájú Ọlọ́run. Kò tọ́ yín, kò yà sí yín. Ṣe bóun ló bí yín wáyé? Gbogbo yẹn ń ṣe excuse níwájú Ọlọ́run. Ẹ bu àṣírí bàbá yín kẹ́yìn náà lè wọ ọmọ bàṣírí yín. Ẹ daṣọ àṣírí bo bàbá yín kẹ́yìn náà lè wọ ọmọ daṣọ àṣírí bò yín. Ọmọ tí ò bá daṣọ àṣírí bo bàbá ẹ̀, wàláhì òun náà ò ní rọ́ ọmọ daṣọ àṣírí bò. Tẹ́ bá sọ wípé ìwà tí bàbá yín wù sí yín lẹ́fẹ́ fi máa ṣẹ̀san, ọmọ tí yín náà máa ṣe irú ẹ̀sìn yín tó, ọmọ tí yín náà máa ṣe tó ju ẹ̀ lọ fún yín. The last opportunity tẹ́ wá ní lọ́dọ̀ bàbá yín, the last opportunity, ẹ má gbàgbé o, ń pé bàbá yín ti jáde, bàbá yín tọrọ àforíjì tí ń sunkún, tí ń yọmi ojú lójú. Nínú àforíjì tí bàbá yín dẹ̀ tọrọ, bàbá yín tọrọ àforíjì lọ́wọ́ gbogbo yín náà, gbogbo yín tẹ́ jẹ́ ọmọ bàbá yìí, gbogbo yín tẹ́ jẹ́ ọmọ bàbá yìí, ẹ̀yin náà wà nínú àforíjì tí bàbá yín tọrọ, ẹ̀yin náà wà ń bẹ̀. Ẹ wá wọlá pé bàbá yín tọrọ àforíjì kó tó kú, ẹ dọ̀ àṣírí bò ó. Ẹ má jẹ́ kí òkú bàbá yín ráre, ẹ má jẹ́ kí òkú bàbá yín ráre ńlẹ̀. Hey, ẹ̀yin ọmọ Suebebe, ẹ make sure wípé ẹ dá yẹ̀pẹ̀ sórí bàbá yín, nítorí tòní kọ́, nítorí ọ̀la ni o. Ẹ̀yin náà wò ó, ṣebí bàbá yín ló tọrọ àforíjì ń bí níbi tí bàbá yín ti tọrọ àforíjì yìí, ó títí yín náà wà ń bẹ papọ̀, títí yín náà wà ń bẹ, ó tọrọ àforíjì lọ́wọ́ tiyín náà.
Tọrọ. Ah. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo.
Bàbá, ẹ má sunkún,
Ẹ má sunkún, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí ló kó bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀, wọ́n láwọn fẹ́ ká ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o. Wọ́n ní kó gbàṣẹ.
Torí ìgbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ wà léwe, musician ni yín.
Tó yẹ pé ọmọ bọ́ì ni.
Ọmọ bọ̀yì.
Máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bí tẹ́sà ìtàn ti ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn ibi tó yẹ kí n bójútó ń gbà yẹn. A dẹ̀ ń rówó lójoojúmọ́, every week ni mò ń rí owó, ṣùgbọ́n mi kò sí.
Ẹ̀yin mọ bàbá Suebebe, ṣe rí pé bàbá yín náà wọ́n join yín mọ́ àforíjì tí wọ́n tọrọ. Ṣe rí pé ẹ̀yin náà wà nínú àforíjì tí bàbá yín tọrọ? Ẹ jọ̀ọ́, tó yọ lọ́wọ́ yẹn mọ́ bàbá Suebebe, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyàwó tẹ bímọ fún bàbá Suebebe, ẹ jọ̀ọ́, torí tọ́ lọ́hùn, ẹ má dàn, ẹ má gbé nǹkan tí ò ṣe sẹ́mi àwọn ọmọ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n daṣọ aṣọ àṣírí bo bàbá wọn, kọ́mọ tó náà lè daṣọ àṣírí bò wọn. Ẹ jọ̀ọ́, torí tọ́ lọ́hùn, ẹ bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, tó yọ lọ́hùn, ẹ má jẹ́ kí bàbá yín ráre, ẹ má jẹ́ kí bàbá yín ráre.
Tí olùtọ́nà tó lè pè mí pé lágbájá, bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí kò wá òkè mi rẹ́ ní kankan, kò sẹ́gbọ́n tó advice mi, kò sí kò sábúrú, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ilé ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé. Ilé mi tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé. Tí bá dẹ̀ ti change, àwọn aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan, màá ti kó dání. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Torí mo mọ̀. Pastor, I have stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
Because girlfriends are uncountable.
Ah,
So mi lè mọ èyí.
Ẹ mọ bàbá Suebebe, ẹ̀yin náà ti wà, ẹ ti wà nínú àwọn ẹni tí ẹ ti wà nínú àwọn ẹni tí bàbá Suebebe tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Bàbá yín láre lẹ̀. Ẹ̀yin ọmọ Suebebe, tẹ́ ẹ bá daṣọ àṣírí bo bàbá yín, ẹ̀yin náà ò ní rọ́mọ daṣọ àṣírí bo yín o. Tẹ́ bá jẹ́ kókù bàbá yín ráre, bọ́mọ tí ní o ti jẹ́ kókù títí yín náà ráyè ráre nìyẹn o. Ẹ gbìyànjú, tó kú bá ti kú, kò sí nǹkan tó kú nídìí mọ́ kọjá àdúrà, káàbò òkú láṣìírí, kádẹ ṣàdúrà fókù. Ẹ mọ bá Suebebe, ẹ má wo ìwà tí bàbá yín wù, ẹ má wo ìwà tí bàbá yín wù, ẹ má wo ìwà tí bàbá yín wù. Ẹ sin bàbá yín, ẹ sin bàbá yín, ẹ sin bàbá yín. Ẹ pàdé mi lórí TikTok lórí ọ̀rọ̀ bàbá Suebebe right now. À ń lọ sórí TikTok báyìí nítorí fún àwọn èèyàn tó bá fẹ́ advice lórí TikTok, ẹ lọ follow mi lórí Arambari 001. Ah, program ìgbóná o dédé, program ìgbóná gan, 1.3K. Ẹ jọ, gbogbo àwa tá wa ń bí bá ṣe pọ̀ tó yìí, ẹ jọ, ẹ jẹ́ ẹ jọ, ẹ jọ, torí tọ́ lọ́n, ẹ bá wa ṣí ẹ̀kíní kó dọ́dọ̀ àwọn ọmọ bàbá Suebebe. Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ọmọ bàbá Suebebe. Ẹ sọ fún wọn wípé tó bá dijọ́ àlìkìyámà, tó lóun bá béèrè pé báwo ló ṣe ṣe sí bàbá rẹ, ẹ sọ fún wọn wípé ọ̀rọ̀ tó bá sọ yẹn, ọ̀rọ̀ tó fẹ́ mú ẹnu wípé kò tọ́jú àwọn, kì í ṣe excuse níwájú Ọlọ́run o, kì í ṣe excuse níwájú Ọlọ́run o. Ọlọ́run sọ pé táwọn òbí rẹ Àwọn òbí rẹ̀ gan-an tó bá ṣe nǹkan tí ò da, tí wọ́n sọ wípé kó wá rí èmi Ọlọ́run fín, Ọlọ́run ni má rí èmi Ọlọ́run fín o, ṣùgbọ́n má wàá torí ẹ̀ bá wọn jà o, má torí ẹ̀ bá wọn yàn dí o. Wà sọ ibú má fi dúníyà ma'rufan, ó ti di ọ̀ranyàn fún ẹ kó o ṣe dáadáa wá fún wọn nílé ayé, ó ti di ọ̀ranyàn fún ẹ kó bò wọ́n láṣìírí. Ẹ má gbàgbé, irúgbìn ni wá, ohun tó ń kálukú bá gbìn ló máa ká o. Ẹ má dẹ̀ gbàgbé pé ilé ayé yìí ilé asán ni. Kò sí nǹkan tó yẹ ọmọ ẹ̀dá jù pé tó bá ti kú kó tètè rí ẹni daṣọ àṣírí bò. Bàbá yín ti kú báyìí, ẹ tètè daṣọ àṣírí bò bàbá yín. Ẹ má jẹ́ kókó bàbá yín ráre lẹ̀. Irúgbìn ni wá, ẹni tó gbìn wá ní bàbá wa. Ilẹ̀ tó wù wá níyàwó ẹja ṣètò wọn. Bọ́bá ń bẹ láyé, ẹ jẹ́ kárọ̀jù ṣètò wọn o. Bọ́bá sì ti kú, ẹ jẹ́ ká ṣàdúrà fún wọn. Àwọn tó ti kú kò kúkú yé wá sí ìjọmọ wa. Bínú ìkẹ́ ni wọ́n wà tí wọ́n gbádùn ní ọ̀dọ̀ Ọlọ́run. Tàbí ilé iná tí wọ́n ń jí àtọ̀ ń gbẹ̀san wọn. Tàbálàfo iná pẹ̀lú àlùjọ́nà ló ń gbé. Ọba tó pòkú sọ́dọ̀ dákun bá wa kẹ́ òkú wa o. Ọba tó pòkú sọ́dọ̀ dákun bá wa kẹ́ òkú ra. Alikọ́bóró bá dalẹ́mọ̀tì lílì ìsáni wà tọ̀rí kò lè mọ̀kọ́ rí tání. Ẹ̀yin ọmọ bàbá Suebebe, ẹ dákun, ẹ má jẹ́ kókú bàbá yín ráre. Ẹ dákun, ẹ dákun. Bàbá yín jìyà, bàbá yín sọ́fà, bàbá yín sọ́fà láyé, bàbá yín sọ́fà. Àmọ́ bóyá gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá yín ṣẹ̀ náà lọ́lọ́run ní kó jẹ́yà ẹ̀ láyé kó tó lọ. Bàbá yín ò rí ẹnì kọ̀ọ̀kan nínú yín tó fi kú. Bàbá yín ò kò rí ìdùnnú pé yẹn tiẹ̀ ń bímọ láyé, kò rí lára yín. Nígbà tó wà ládó náà, ẹ tọ́jú ẹ, ẹ pa bàbá yín tì ní. Ìdí nìyẹn tí bàbá yín fi takú pé dandandandandan òun lọ́bàdàn, òun lọ́bàdàn, òun lọ́bàdàn. Bàbá tó sọ wípé ẹ adúlé ẹ kó kọ́lé sí fún ẹ, ó lọ kọ́lé sí fún ní Ìbàdàn, ẹ ó ṣe kíní kan, ó ṣe gbá kan. Bàbá yẹn ti rí pé òun ò rẹ́ni tó tọ́jú òun ló fi takú pé kóun máa lọ́bàdàn. Pọ́sítọ̀ Àgbàlá Gabriel ó tíráì lórí bàbá yẹn. Wọ́n gba ọmọdọ̀ fún bàbá yẹn. Ẹ̀yin ọmọ ẹ̀dẹ̀ wà láyé, ẹ má wo ìwà tí bàbá yín wù. Ẹ jọ, ẹ da aṣọ àṣírí bò bàbá yín, kọ́mọ náà kọ́mọ lè da aṣọ àṣírí bò ẹ̀yin náà. Ẹ daṣọ àṣírí bò bàbá yín, ẹ bú iyẹ̀pẹ̀ kẹ́yìn sórí bàbá yín, kọ́mọ tí náà lè rí, kọ́mọ tí náà lè bu iyẹ̀pẹ̀. Gbogbo ẹ̀yin ìyàwó, ẹ má gbègbèkúgbè sáwọn yín lọ́kàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bísímíláì kan lọ́la mẹ́ta. Ọlọ́run abẹ́ọ́ bàbá Suebebe, wọ́n sábà wá sàlékún ìkẹ́ wọn. Bàbá Suebebe, Ọlọ́run wọ́n sábà wá dáríjì wọn, wọ́n sábà wá tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ wo ìkúnlẹ̀ rí. Gbogbo ẹ̀wọ̀n bàbá Suebebe, ìkúnlẹ̀ rí, ìkúnlẹ̀ rí, ìkúnlẹ̀ rí. Ṣẹ́rí ilé ayé yìí, ilé asán ni ilé ayé. Kò sí nǹkan tá a mú wá láyé, kò sí nǹkan tá a fẹ́ mú lọ o. Téèyàn bá ṣẹ̀, dáríjì. Ìgbà díẹ̀ péré la fẹ́ lò láyé. Ọ̀rọ̀ àlìkìyámọ̀ láti máa lo èyí tó pọ̀ jù. Fàkámi sọ ìmọ̀tà mi gérì ìlà tí mélòó mélòó ẹni tí wàá ti ẹjọ́ máa ṣeré láàárọ̀, ẹjọ́ máa gbá bọ́ọ̀lù lọ́sàn-án, tó bá máa di ìrọ̀lẹ́ wàá kọ̀ gbọ́ pó kú. Bí láyé ṣe rí nìyẹn. Wàkámi sẹ̀ kí mi àṣà inú mi náà dáárì. Mélòó mélòó ẹni tí ó máa ṣàárẹ̀, kò dẹ̀ ní kú bọ̀rọ̀. Ẹni táwọn ayé ti rò pé ó máa kú pẹ̀lú àárẹ̀ tó ń ṣe, kò ní kú. Ẹni táyé ò bìlífù pé ó lè kú, òun ni ó kú. Ẹ̀yin ọmọ bàbá Suebebe, vanity Vanity upon vanity nílé ayé, asán ni. Ìyá dúnìyà àkọlùmínà kọ̀lìlì. Ilé ayé ló fi ń kéré ju gbogbo nǹkan tí fi ń kéré lọ. Wà á ṣìkù ha àzálùmínà zẹlílì. Ilé ayé òun ló fi ń yẹpẹrẹ ju gbogbo nǹkan tí fi ń yẹpẹrẹ lọ. Tùsímù bí sírì ha kọ́ ọmọ wà tó fún mi. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ táwọn èèyàn sọ, ah, bàbá yín ò dáa, ah, bàbá yín kò tọ́jú yín, bàbá yín kò kí ẹ̀ fún yín. Ẹ má jẹ́ káwọn ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ kó dín yín létí débi pé ẹ wàá pa bàbá yín tì. Ẹ tẹ bá ṣe báyìí fún bàbá yín, ẹ ọmọ tí yín náà máa ṣe irú ẹ̀ fún yín o. Kì í ṣègùn o, kì í ṣe ègún, permanent ni. Ohun tó bá gbìn ni wàá ká o. O ò lè gbìn ilá kó kálùbọ́sà láyéláyé, ilá tó gbìn náà ló kà. Tẹ bá fi lè ṣe báyìí sí bàbá yín, tẹ́ ẹ̀ yà sí tí bàbá yín tó kù bàbá yín ráre, ọmọ tí náà máa fokú tí náà ráre jù báyẹn lọ o. Ọmọ tí náà máa fi òkú yín ráre jù báyẹn lọ o. Tẹ bá fi bàbá yín lẹ̀ títí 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 títí, hey, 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 hey. Bisimilahi kul wallah, bisimilahi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ẹni tó sọ́fà láyé, tó jẹ́ kẹ tó yẹ kẹ jẹ́ kó tètè lọ sinmi, kó tètè lọ sinmi, ẹ tún wá fẹ́ dàrú.